Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìdí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìdí ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
A ní Quadri yìí táwọn yọ.
A kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa pé kú dédé àsìkò yìí, ẹ kú ọjọ́ méjì jọ mẹ́ta. A kí yín pé ayọ̀ àtàlàáfíà tá a fi yín sí lórí ní àná ibẹ̀ náà ní bó tiẹ̀ gbé lànà yẹn, àwọn èèyàn bínú sáyé bọ̀bọ̀ àtàntí àdùfẹ́. Wọ́n ní Wọ́n ní ṣé ẹran náà lọ́wọ́ á dùn tó bẹ́ẹ̀?
Ebe mọ condition mi. Ebe mọ condition mi pé ẹran tèmi ò wọlé yá, mo ti jẹ ẹran.
Ẹ pàpà jẹran.
Mo padà.
Màmá kan tiẹ̀, mọ́mí wa kan pè lánàá, wọ́n lọ́ọ́ mọ̀ pé ayé bọ̀bọ̀ pé bóyá ẹ̀bà tàbámọ́là tán rò fún kọ́mọ̀ yẹ pé bí ó ti nípọn jù, wọ́n ní tọrọ náà fún yín, wọ́n ní fẹ́lẹ́fẹ́lẹ́ ni, wọ́n ní fẹ́lẹ́fẹ́lẹ́ ló gbà tó. Akínpẹ́kúlé o àti dé sórí ètò fún ti àtẹ̀ yìí. Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ, ẹ jẹ́ ká fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sí àwọn ìjọba lórí ọ̀rọ̀ ọmọbìnrin tí wọ́n ní wọ́n mú níbi protest l'Àbújá yẹn, ibi tí a fẹ́ lọ. Gbogbo ẹ̀ náà, orí ọ̀rọ̀ justice for Mohbad òun náà ló wà. Àyè gbẹ̀gbẹ́ kí àwọn aráàlú tẹ́ bá kí ẹ tán káàntì àdùfẹ́ wọlé.
Adúpẹ́ o, àkí gbogbo ilé pátápátá pé ó tiẹ̀ tó ju bí ijọ́ mẹ́ta díẹ̀ tá a ti lọ ẹ.
Ẹ sọ fún ẹ pé bẹ́ẹ̀ rántí ẹ bí ò tiẹ̀ wọlé, ẹ pàpà jẹ́rán o.
Bẹ́ẹ̀ ni wọlé yá, mo padà jẹran. Àwọn tó tún ajẹran lọ́dọ̀ wọn, mo fún wọn condition ní pé ẹ wá o, ẹ lè fún mi ní nǹkan kó wa di pé yóò tún adi wàhálà. Bẹ́ẹ̀ bá fẹ́ lẹ́ran.
Ẹ fún wọn condition pé ẹ tí ó fún yín lẹ́ran.
Bẹ́ẹ̀. Ẹran tẹ́ fẹ́ fún mi, ẹ bọ̀ kó rọ̀ dáadáa kẹ́ tó di, ẹ má dín gbẹ o. Àwọn awọ ẹran yẹn yọ kó ń bẹ̀. Wọ́n ní
Kò dẹ gbọ́dọ̀ sí egun nú ẹ̀.
Kó mọ̀ sí egun nú ẹ̀ torí ọ̀nà fún mi ò fẹ́ nǹkan tí Bẹ́ẹ̀ ni.
tó jẹ́ ọmọ wàhálà rẹ̀. Báwo òkèlè nǹkan condition wọlé fún fótó òkèlè?
Òkèlè ẹ, mo jẹ gbẹrẹ, ìyẹn gbẹrẹ ni mo jẹ.
Àǹtí àdùfẹ́ ò lè máa wọ́n jẹ tẹ́ ń sọ.
Wọn àwọn àmọ́ yẹn gbẹrẹ abẹ́ mọ́ yẹn gbẹrẹ, ìyẹn gbẹrẹ mo jẹ.
Ṣé ẹ mọ gbẹrẹ fúnra rẹ̀?
Ọmọ fi mú yàn pé ẹ ó ṣe sóró bí àsọgbẹ̀yìn gbẹrẹ.
Ǹjẹ́ ẹ mọ̀ pé iṣu kan lẹ tún dákọ̀ yẹn?
Iṣu gbẹrẹ, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ kọ kínní sínú òwe ni?
Tèmi dá àwọn wọn dá mọ̀ làwọn iṣu gbẹrẹ ní gbẹrẹ bí mi gún.
Gbẹrẹ fúùtù.
Bẹ́ẹ̀ ni, kó mọ̀ lè o tó lọ.
Ṣé ẹ mọ̀ pé iṣu nù fún rẹ̀?
Iṣu ni, bẹ́ẹ̀ ni, torí gbogbo nǹkan mi Gbogbo nǹkan mi ọ̀nà ọ̀fun ni ìfẹ́.
Ìyẹn gbẹrẹ. Àìjẹ́ bí ẹsẹ̀ ní ọ̀bá bọ́ sí.
Tí wàá máa di pé mo hà fún àbí mo ń lera láti gbé nǹkan mi yẹn.
Gbẹrẹ fúùtù.
Bẹ́ẹ̀ ni.
Ó máa ń tú dáadáa.
A kí gbogbo ilé o, a kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, a kí gbogbo ilé pátápátá.
Tó, ẹ̀yin èèyàn. Ayé ọ̀padà máa kọ́ wa ní.
Àwa kí gbogbo múmínà àti múmínà pé a kú ọdún, a kú ìyèdún.
Àwa nìyẹn o.
Ọ̀pọ̀lọpọ̀ láṣẹ ká tó a máa kí gbogbo èèyàn pátápátá, ká máa fi bí ká máa kí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wa níbí yìí. Gbogbo ẹ tẹ́ bá ti pè wọlé, ẹ bá wa kí ọ̀gá wa o.
Àwọn ọ̀jọ́ yẹn gbẹ́rẹ́ o.
Ẹ bá wa kí Alhaji Quadri Hamzat, wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún o. Bẹ́ẹ̀ ni.
Kẹ́nìkẹ́nì tẹ́ ẹ gbé jù wá.
Màálù Alhaji lágídí, ó lágídí.
Àti gbogbo apẹ akọọdún akúyèdún lágbọ̀rọ̀ ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láṣẹ Èdùmàrè.
Màálù họ. Àmín, àmín,
Eléyìí kò wá ní jáṣemọ̀ fún gbogbo wa lágbọ̀rọ̀ Ọlọ́run.
àmín.
Ibi gíga gíga lọ́ba òkè yóò gbé wa lọ. Àkí gbogbo wa pé a kú ọdún lẹ́ẹ̀kan sí. Àti dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs, àtúntì di gbára mi àtúntì gbèdé.
Ká mọ̀ tẹ̀wájú wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí.
Ká máa tẹ̀síwájú. Orúkọ tèmi náà dàbí bọ́lá lágbájú tó wẹ̀ mọ́ sí ayé bọ̀bọ̀ alájẹmọ́ gbàgbé jalami àti ẹ̀rà fún mi bọ̀ bọ́lá abíyá láti Egypt ní.
Egypt mo ti wáyé àmọ́ ní Cairo.
Mo mọ̀mọ́ wọ̀ láago 7, àwọn ọlọ́dún kò tí ì wọ́ tó mo ti wọ̀, mo wá rìn lójú títì ẹ̀kú ọdún àlàjẹ àwa nìyẹn ọkàn kí mi ní.
Àní lọ́jọ́ tá à ń sọ yìí, ọjọ́ tá à ń sọ yìí, mo rántí pé mo ti ń bọ̀, wọ́n ti gbé mi lọ sí airport lọ́jọ́ bí mo ṣe kúrò ní Cairo, bí mo ṣe kúrò ní inú Egypt, wọ́n á gbé mi lọ sí airport.
Bẹ́ẹ̀ni.
Mo ní ah ah, ní tá à ń sọ dùn ìgbọ́dọ̀ mọ́mú jáde àbí àdìjọba ayé bọ̀bọ̀, ẹ gbé mi padà lọ síbi tí ọjà bá wà ní Cairo yín bíbá yìí.
Jàlámì àdélé o.
Bá ṣe gbé mi lọ ní ọjà yẹn nìyẹn. Àwọn fáǹsì wa, ẹ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ọjọ́ náà, wọ́n ní ẹ dákun, jàlábí àtàfẹ́ white ni o, ayé bọ̀bọ̀ ló fẹ́ wọ̀ ọ́.
Bẹ́ẹ̀ni. Jàlámì àmọ̀bí sọdún.
Tó ọyà jáde fẹ́ ẹ já gbọ́ oríkì. Lẹ́yìn oríkì, ká wá kí àwọn tó ti wà lórí ìlà lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin yẹn wa, ẹ má gbàgbé, ẹ̀yin tí ẹ bá gbọ́ lánàá, Facebook page wa tó jẹ́ ti QH Radio àti Open Air, a dẹ̀ fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ lọ sórí Facebook, ẹ lọ follow page yẹn, QH Radio náà ni. Tẹ́ ẹ bá rí QH Radio anything lórí Facebook, ẹ má follow ẹ, torí ẹ mọ àwọn yẹn ti open fake names lórúkọ wa. But títí wa yẹn, QH Radio nìkan. Ṣẹ̀dẹ̀ ní logo iléeṣẹ́ wa, green and red tí wọ́n fi design logo radio wa, òun náà ni wọ́n fi design ti Facebook yẹn náà, green and red, òun ni logo tó wà ń bẹ̀. Ẹ̀dẹ̀ máa rí fọ́tò tèmi náà lẹ́yìn rẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ lọ follow page yẹn o, QH Radio, bó ṣe jẹ́ nìyẹn. Tó ajá àdùfẹ́, ìlú wo la ń lọ?
Ìjẹ̀ṣà ni o, Ìjẹ̀ṣà ní rè.
Ah, Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, mọ̀mọ́ tẹ́ fẹ́ ṣe ewu fún yẹn.
Iléṣà.
Iléṣà làwọn. Ok, ọ̀yà ẹ̀jẹ̀ àmọ́ lọ́ngbà yẹn.
Kárí ọwá, kárí ọwá o, má bàjẹ́ sàsóró.
Èwo la ń lò?
Má bàjẹ́ sàsóró, má bàjẹ́ sàsóró. Kárí ọwá, kárí ọwá o, má bàjẹ́ sàsóró. Ẹ kú lé sóhun làǹkárá lé o.
Àkùlé.
Ẹ̀kú àbọ̀ sóhun là ń kérò ọ̀nà òjèrè, ẹ̀kú sẹ́sóhun là ń kára oko. Gbogbo lé pátápátá láàkì o. Ẹ jẹ́ àkọ́kọ́ k'Olódùmarè ọba, ọba tó lè pa tó lè jí, ọba tó lè ní àmà ń bẹ, tó tún lè ní ká má ṣe sí mọ́. Àmọ́ àwa dúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba, ọba tó tún pa wá mọ́ tá a tún rọ̀jò tó ní o.
Bẹ́ẹ̀ni.
Ọba títí ń bẹ, ọba tó lè pa tẹ́nikẹ́ni ò lè pa, ọba tó lè fún ni tẹ́nikẹ́ni ò lè fún, ọba tó lè ṣe tẹ́nikẹ́ni ò ní lè ṣe ni.
Tẹ́nikẹ́ni ò lè fún.
Ọba ńlá ni ọ́ o, àrọ́mọ níṣẹ́ máa ti ìdí, gbanigbani tí ayé ń sáyà, ọba tó ju gbogbo ọba ayé lọ, ọba tó ju gbogbo òrìṣà lọ, òun lọ́ba ńlá.
Bẹ́ẹ̀ni. Ayé. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Olódùmarè ni mo ń ké sí o, kábíyà ò máa sí. Èmi ṣe kábíyèsí fẹlẹ́dùmarè ọba àwọn ọba. Mo ṣe kábíyèsí fún ọba àwọn ọba Olódùmarè ọba tí ń jẹ́ mí ni. Mo wá fi kíkí Olódùmarè, mo fi kálàṣà àtolùdarí iléeṣẹ́.
Àdúpẹ́, àdúpẹ́.
Ọ̀gá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, aláṣà àtolùdarí iléeṣẹ́ QH Radio tó ń bẹ lórílẹ̀‐èdè Accra, Alhaji Quadri Hamzat.
Orílẹ̀-èdè Ghana.
Mo kí yín pàkó ọdún QH Radio tó ń bẹ lórílẹ̀‐èdè Ghana l'Accra látẹ̀ẹ́dọ́ sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo wá fi kíkí wọn, mo fi ń kí yín ó bá mi pé gbà ọdún ọjọ́ kan ni ẹ ti ṣọdún eléyìí iná.
Bẹ́ẹ̀ni.
Ọdún tó ń bọ̀ ò ní bá yín nínú sàárè, ẹ ò ní dẹni àwọ̀tì lọ́dún tó ń bọ̀.
Àmín.
Ọdún tó ń bọ̀ ẹ máa lékún owó, ẹ máa lékún ọlá, ẹ máa lékún àìtètè kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ní láṣẹ Elédùmarè ọba. Gbogbo ohun tó wà ń dùn yín lọ́kàn, Elédùmarè á bá yín sọ dayọ̀ láṣẹ Elédùmarè ọba. Ẹ kú kọ̀rọ̀, ẹ kú gbangba, Elédùmarè á fẹ́ rírọ́pò fún yín lágbára Elédùmarè ọba.
Àmín.
Tá a bá wárẹ́ ni tó dúró sí kọ̀kọ̀ tólẹ̀ nírẹ́ ń jálẹ̀ tólẹ̀ oníyayọ̀ jálẹ̀ o, irú ẹni bẹ́ẹ̀ kó máa gbẹ́nu gbẹ̀wò ràn ní láṣẹ Elédùmarè ọba. Mo wá fi kíkí aláṣẹ àtolùdarí, mo fi kí gbogbo QH family pátápátá.
Àmín, àmín. Pátá pátá.
Àtọ̀ ọlọ́dún, gbogbo wa lọ́lọ́dún.
Bẹ́ẹ̀ni.
Ẹni tọ́dún bá bá láyé, ẹjẹ́ aṣọ ọpẹ́.
Ká sọ pé ni.
Ẹni tọ́dún bá bá láyé, ẹjẹ́ ayé Elédùmarè ọba. Ó jọ́dún mùsùlùmí, ó jẹ́ ti Christian, gbogbo wa la jọ ń ṣọ́ ọdún. Mo wá fi kí gbogbo wa pa kú àṣekùn ọdún, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìdẹ̀ra la máa ṣe lágbára Elédùmarè ọba. Ọdún tó ń bọ̀ onídìde ìṣẹ́jú kan fẹ́nikẹ́ni pé àwọn báyìí la máa jọ wà tẹ́lẹ̀, a ò mọ̀ rẹ́ni báyìí mọ́ àjọṣọdún ọdún tó kọjá, ọdún ìyá orí irú ohun burúkú báyìí ò ní fọ́ sẹ́ni kọ̀ọ̀kan wa. Mo wá fi kíkí gbogbo Kiwest family pátápátá. Mo fi kí gbogbo àwọn òṣìṣẹ́ Kiwest Radio pátápátá, látọ̀rí àdarí o tó fi dórí ọmọlẹ́yìn pátápátá, gbogbo wa pátápátá ní mo kí pọ́dún ayọ̀, ọdún ìdẹ̀ra lámàṣe lásẹ̀lẹ́dùnmarè ọba.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ti yá o, bíṣẹ́ bá ti yá, mo ní ẹja sí iṣẹ́.
Ó ti yá o, ó ti yá.
Ẹjẹ́ àtúbọ̀ sẹ́nu iṣẹ́ wa, ẹ̀kọ́ àmójúbà wa.
Àtúndé.
Àti kí yín ó yá, gbogbo ọmọ Ìjẹ̀ṣà ṣẹ̀rẹ́ o tí bá ń bẹ nínú ilé, ẹjẹ́ ń bá yín délé bàbá àti yèyé tó bẹ́yìn ní ọmọ Ìjẹ̀ṣà ṣẹ̀rẹ́ mọ́ nílẹ̀ òbí o. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ nǹkan nìyí, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀.
Ẹlẹ́ni ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀.
Ìjẹ̀ṣà ní ìsìtò lótòló, ẹrú bàbá yín ní sí pẹ́pẹ́yẹ oko. Ìjẹ̀ṣà o, ọmọ òkú, ọmọ apànàdà, ilé lẹ̀rú ọwọ́ bàbá yín tí múná ró oko. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ìjọ tí inú bí dúdú ló fi pupa pa, ìjọ tí inú bẹ̀gbọ́n ló fà búrò òpa. Ìjẹ̀ṣà òṣèré o, èmi mo bọ́ tí kàgà Ìjẹ̀ṣà tí fi ń fúnni lóbì tó gbọ́ káàká o.
Ó gbó, ó gbó.
Mo ní mo mọ bọ́ tí ń kí bàbá tó bí yín lọ́mọ tí fi gbàpẹ̀rẹ̀ òbí ìtìní. Ọmọ oníyàkọ̀ àdájẹ́ o, mo ní ẹ má fóúnjẹ kó jẹ ọ̀wọ́n nílé bàbá yín. Ìjẹ̀ṣà ló ní yán, ẹ̀yin lẹni kùndí tó já kàrà, torí Ìjẹ̀ṣà ló kọ́kọ́ dà kàrà bá a ti gbọ́ nínú ìtàn. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí o. Bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ ṣòun ayọ̀ ọ̀kọ́ tàbí kejì, bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣòun rere, òkú àgbà, ẹ kàn sí wa nílé iṣẹ́ Kiwest Radio. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé tọ̀wọ̀ ládùn wọn bẹ́ẹ̀, ìtọ́wò là ń kọ́kọ́ mú wá fún yín.
Ìtọ́wò ni.
Bẹ́ẹ̀ bá wá ti fẹ́ ṣọjọ́ ìbí o, àbẹ́ ẹ fẹ́ ṣòwò ayọ̀ ọkọ tàbí kejì, ẹ̀kọ́ sí wa.
Ẹ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
A ó bá yín délé bàbá àti yèyé tó bẹ́yìn ní ọmọ ẹ̀ẹ́sẹ̀. Àdúpẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́tí náà wọ́n sí wa, tẹ́ ẹ̀ ń fún wa níṣẹ́, àtẹ̀yìn tẹ́ ẹ̀ tí ẹ̀ gbéṣẹ́ fún wa, tẹ́ ẹ̀ appreciate Ọlọ́run lára wa, gbogbo yín pátápátá la kí pẹ̀lú onítọ́wọ́ yín.
Tọ́ ń fún yín lówó. Àmín.
Àbùdí ntọ́lọ́kun, àbùdí ntọ́lọ́sà, àbùdí ni wọ́n máa bù sí lágbára Elédùmarè ọba.
Ẹ wá fúnra yín tẹ́ bá dé.
Ọlọ́run ó máa fọ ọ̀pọ̀lọpọ̀.
Àmín o.
Gẹ́gẹ́ bá a ti mọ̀ pẹ́ràn aláàjì ó burú, ẹran ọdún tó ra ó burú gidi, àmọ́ sáà padà rí jẹ náà ni. Àmọ́ àìtí ìrówó ọdún o.
Tiẹ̀ ti dà.
Àìrówó ọdún, owó ọdún lókun, àmọ́ àti jẹran, àti jọkà, àti jẹ gbẹgbẹgbẹrẹ yán, gbogbo ẹ̀ pátápátá la àti jẹ papọ̀.
Ti dà. Nígbà Ọlọ́run tiẹ̀ máa bá yín ṣe.
Ẹ sáà dúpẹ́ o.
Ayé. Nígbà Ọlọ́run bá yín ṣe, owó ti wà lẹ́kẹ̀ẹ́ tó dé.
Ọ̀hún bàbá wa bí pé ta ni kéwì àdùn sí yín létí.
Ẹ wá rówó yẹn. Ada.
Àdùfẹ́ àlóyìn lòun lè èmi jẹ́ o. Àdùfẹ́ àlóyìn lòun tí wọ́n wí. Aládùfẹ́ àlóyìn lòun tí wọ́n sọ̀rọ̀ ní àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin.
Lẹ́sìn àlówó lórí ètò. Ó ti tán.
Arẹwà lóbìnrin, olórí ọmọ ni. Kiwest Radio International Santa lèmi kúkú ń ṣe.
Ayé ọyẹ wa sọ ti yín. Ẹ là jẹ yín kínní kan. Kí la jẹ yín?
Ẹ kọ́kọ́ kí mi kó aṣọ ọdún tuntun.
Ah, ok, ṣé tá a tún máa tún rí sùnmù sí lẹ́nu?
Lára ọdún lélẹ̀.
Bá a ṣe wọlé ọdún.
Ọdún sì wà ń ta.
Ẹ tá a tún fi bẹ̀rẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ kú ìnáwó aṣọ tuntun.
Àwa nìyẹn o.
Ẹ là jẹ yín kínní kan.
Ẹ owó ọdún ni.
Owó ọdún.
Ẹ̀yin gangan, ẹ̀yin gangan ni. Ẹ owó Owó ọdún là owó ọwọ́ ẹ àwọn pé bí àbẹ pé.
Ẹ ti lówó kan lẹ̀ lọ tèmi. Owó iṣẹ́ ti wà lẹ́tẹ̀lẹ̀.
Báwọn fásitì bá ti fi ṣe ẹran yẹn, ẹ fi jíṣẹ́ owó ọdún iléyá, iléyá.
Alájà, àwọn èèyàn ti fẹ́ Asàlùfẹ́ kùnà owó wáìnì.
Iléyá. Iléyá.
Ok, ah ah ah, àwọ̀ ẹ dẹ̀ sọ fún wa pé àwa nìyẹn o. Tó ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ tí a máa gbé yẹ̀wò, wọ́n ní kó mọ́ dàbí pé wọ́n ti ọmọbìnrin yẹn sí fírì ẹ̀ẹ́dẹ̀mọ́rọ́ Yorùbá tí wọ́n wá padà lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni. Padà lẹ́yìn, a máa pariwo náà ni.
Ọ̀rọ̀ ọmọbìnrin tí bóyá arábìnrin ṣá, because wọ́n ní wọ́n ti bímọ, ẹni bá dẹ̀ ti wà nílé ọkọ, àǹtí Ọláyínká tí wọ́n sọ pé wọ́n mú Kíní kan ló rú mi lójú tí mo dẹ̀ mọ̀ pé bóyá àwọn tó jẹ́ olólùfẹ́ wa, àwọn fans wa, bóyá wọ́n lè ti rí solid evidence lórí pé ta ló ní kán tún lọ arrest ọmọbìnrin yẹn, ta ló ní kán lọ arrest ẹ, because kò tí ì yé mi. Tó bá jẹ́ pé wọ́n ní kán lọ arrest ẹ, onítọ̀hún, kí ló onítọ̀hún máa sọ pé ó ṣe? Ṣé mọ̀ nínú bí inú ṣe ń bí àwọn èèyàn, ọba Elégùṣì náà ń dárúkọ bẹ́ẹ̀, torí pé mi ò tí ì mọ̀, mo fẹ́ káwọn èèyàn sọ fún mi pé ṣé Elégùṣì náà sì ní lóòótọ́, àbí wọ́n ń bẹ Elégùṣì lórúkọ jẹ́ ni, àbí Elégùṣì náà sì ní lóòótọ́. Àwọn tó jẹ́ fans wa tí wọ́n ti wà lórí rédíò, mo mọ̀ pé wọ́n á ti gbọ́ káàkiri káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ti máa rí nǹkan tó jẹ́ pé wọ́n lè sọ nípa pé ibi báyìí ní kíní yẹn ti wá. Àyè gbèngbè tá a bá ní àfojú inú wò, wọ́n jà l'Àbújá tó ti lọ ṣe peaceful rally.
Protest ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ lọ, wọ́n bọ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ ètí wọ́n fẹ́. Ìyàlẹ́nu pé wọ́n wà lọ mú yẹn. Ètò àṣegbétò rẹ̀ wà lẹ́nu ni wípé ó sì wà ń bẹ̀ dé bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
A sì ń wú gbọ́ pé wọ́n ní ààrẹ gan ò tiẹ̀ mọ̀ pé wọ́n mú yàn. Ǹjẹ́ lóòótọ́ ni pé irú ẹ̀ lè ṣẹlẹ̀ káàrẹ máa mọ̀? Ó dàbí ìbéèrè tá a tún béèrè.
Ọ̀rọ̀ ààrẹ yẹn náà kàtẹ́ ọkọ̀ gbèsè gbẹ pé Ká zero ẹ̀ pé zero ni.
Ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ní tààrẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé pé ààrẹ ò mọ̀?
Ìpè kálàrẹ ò mọ̀. Táwa fi dúró tá a sọ pé ààrẹ ò mọ̀, a jẹ́ pé ìtìjú ni lórílẹ̀‐èdè Nàìjíríà pé àláàrẹ.
Ok, tí wọ́n bá sọ pé ààrẹ ò
Ààrẹ ò mọ̀ ipe wọ́n ṣe peaceful protest lórí ọ̀rọ̀ Mohbad.
Iwájú National Assembly náà ti ṣe.
Wọ́n á gbé ẹni tó lead the protest, àwa sọ pé ààrẹ ò mọ̀, a jẹ́ pé àláàrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn.
Adẹ̀láre.
Adẹ̀láre.
Bóò láàrẹ òṣìṣẹ́ wa ní mọ̀.
Bẹ́ẹ̀ni.
A jẹ́ pé kò sí bí nǹkan ṣe máa lọ National Assembly tá àti wà nílé yẹn kan. Ẹnìkan rán mi létí kinní kan.
Wọ́n sọ ní news, gbogbo social media ń gbé, ààrẹ òde ni mọ̀, ṣé ààrẹ ò ní PA ni?
Ẹnìkan sọ̀rọ̀ kan lórí fún mi, wọ́n ní tí a bá tiẹ̀ láàrẹ ò mọ ilé ẹgbẹ́ ayé gbẹ̀gbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tá a bá láàrẹ ò mọ ilé, wọ́n ní ṣé ààrẹ ò mọ̀?
Àánú nǹkan létí kàkà lè.
Wọ́n ní ṣé ààrẹ ò mọ̀ pé Mohbad kú?
Mohbad kú ni.
Mo wá ẹ mọ tó fọ́ ni, èmi tiẹ̀ sọ fún mo ní bóyá táàrẹ bá bísí pé ààrẹ lè má mọ̀. Wọ́n ní ṣe bí kí odílé bá gbọ́rọ̀ La ṣe ń sọ lójú ọmọ ẹ̀.
la ṣe ń sọ.
Wọ́n ní ṣe bí Ṣèyí Tinubu fún Wùmí, ìyá Mohbad àti bàbá Mohbad ló ń gbà tí Mohbad kú. Wọ́n lówó kí ló fún wọn? Ṣówó pé ká má sọ̀rọ̀ mọ́ ni àbówó pé ká má sunkún mọ́? Wọ́n ní tó mú ọmọ ààrẹ tó fi mọ̀ sí tó dẹ̀ fún wọn ní 15 million, pé ààrẹ ti gbọ́.
Aláàjì, táàrí ò bá gbọ́, ààrẹ ṣubú ní Democracy Day láàárọ̀. Báwo bàbá ṣe mọ̀ pé àwọn èèyàn fáwọn ṣe ẹ̀rọ social media tí wọ́n àdírẹ́sì lálẹ́ pé.
Bẹ́ẹ̀ ni, àwọn ní swagger kan pé
ààrẹ ṣubú láàárọ̀.
Àárọ̀ wọ́n dẹ̀ sọ ní.
Báwo náà ṣe mọ̀ lórí social media pé àwọn èèyàn ń bú àwọn?
Ẹ wò, ẹ já sáré kí àwọn fans tó ti wà lórí ìlà, torí àwọn tó kọ́kọ́ dé yẹn, a gbọ́dọ̀ sáré kí wọn. Aki Prince Fash, Prince Fash, Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ wà lórí ọ̀rọ̀ Prince Fash o, bẹ̀tẹ̀ ó lè má jẹ́ ní la máa sọ. Gbọ́n pé gbogbo àwọn tá à ń gbọ́ rédíò, tí ẹ̀ bá mi tó ń jẹ́ Prince Fash, ẹ máa wà familiar pé orúkọ yẹn ó jẹ́ orúkọ tó jẹ́ ẹ mọ̀. Strong member wa òun ni Prince Fash jẹ́. Bet fún ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ìyá àti bàbá wa tẹ́ ẹ wà ní diaspora, Prince Fash wà nínú critical condition tó le gan ní Benin Republic bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Fún ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ láti mọ̀ ń pa ẹ̀, ẹ lè bí mi lè lẹ́yìn ètò, because mi ti fẹ́ sọ̀rọ̀ yẹn lénìí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kàn rò pé, ah, Prince Fash kan náà, ọmọ wa ni, family wa ni, member wa ni, condition tí Prince Fash wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó critical gan. Ṣẹlẹ̀ pé QH Radio member náà ni wọ́n. Ọdún mo mọ̀ pé tá a bá ti padà gbé ọ̀rọ̀ Prince Fash jáde fẹ́yìn ìyá àtẹ̀yìn bàbá wa, mo pẹ́ máa ṣùrùbó láti ràn wá lọ́wọ́ kájọ gbárùkù tì. Nǹkan kan gbọ́dọ̀ ṣe pẹ̀lú ìyàwó ẹ̀. Critical condition gidi ni wọ́n wà, but ẹ jẹ́ ká fi yẹn pamọ́, ọ̀rọ̀ gbà mí ni. Prince Fash, ẹ káàbọ̀ sórí ètò yìí. Bákan náà, kí mọ́mí wa káàbọ̀. Wọ́n ní Àdùfẹ́, you are so blessed, ọmọ Ìjẹ̀ṣà ni mí o. Ah, mọ́mí Mrs Busari, ẹ yá fowó ránṣẹ́ sí Àdùfẹ́ ni o. Wọ́n ní ọmọ Ìjẹ̀ṣà làwọn ò, pé Àdùfẹ́ ti kí oríkì ọ̀dọ̀ àwọn o. Mọ́mí wa Mrs Busari láti Canada, ẹ ṣí gan ni.
Mr. Kọ́láwọlé Ṣítù láti London, mo ti rí ọwọ́ yín, ẹ káàbọ̀ sórí ètò. Mr. Rafiu Ismaila láti China, àwọn tìlú chinchin chon, akin pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Mr. Seun látàgége, brother wa kan bẹ tó jẹ́ pé fans wa ni wọ́n, Amẹ́ríkà náà dẹ́ wà, wọ́n dẹ̀ jẹ́ strong fans. Seun náà lórúkọ wọn. Wọ́n dẹ̀ sọ pé wọ́n support wa lórí ọ̀rọ̀ bàbá Mohbad. Wọ́n wá ní kí n sọ fún Mr. Seun látàgége wípé torí tiwọn gangan táwọn jọ ń jẹ́ Seun làwọn fi support wa. Ipe then àwọn tó wá jọ ń jórúkọ wọ́n ní number 3 ni pé àwọn wa máa ń like contribution Mr. Seun nígbà tí wọ́n bá ń para lórí ètò.
Jagun.
Mr. Seun, mo rò pé Mr. Seun tí wọ́n jẹ́ olórúkọ yín náà lamẹ́ríkà, wọ́n ti máa gbọ́ nǹkan tí mo sọ. Wọ́n ní kí n bá wọn sọ fún yín pé àwọn ń kí yín o. Mo lẹ́yìn náà dẹ̀ máa sọ fún wọn pé àwa nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bákan náà mo kí mọ́mí wa Mrs. Olúwatóyìn káàbọ̀, MD láti Amẹ́ríkà náà ni, ẹ káàbọ̀ sórí ètò. Mr. Azeez, Mr. Azeez láti Libya. Yes, Mr. Azeez, kí ni fún ni mú yín náà? Ẹ rán mi létí fún ni mú yín. Mr. Azeez Ọlámilékan, yes, mo ti rántí. Alájà ní màá ṣe àwọn mọ́mí wa, wọ́n láwọn kí ayé kan nìjà, àwọn dẹ̀ kí àǹtí Àdùfẹ́.
Akínyìn máa o.
Tàtún ni yóò ti wà ń bẹ̀. Alhaji Ayégbẹ̀ngbẹ̀ Àdùfẹ́ kìnìkan gbẹgbẹ grandma láti Atlanta, Georgia. Ẹ ṣé o mọ́mí wa, ẹ káàbọ̀. Ọlọ́wọ́ bọ́tìnì ẹnjìnì Akínọlá Ìjẹ̀bú ṣẹ́dá nìkan fà kí yín o. Bákan náà la kí great grandma láti UK, great grandma, ẹ ṣé o mọ́mí wa, akíyín pé ẹ káàbọ̀. Adẹ kí ambassador láti South Africa. Tó Ayégbẹ̀ngbẹ̀, àwọn ọ̀rọ̀ yẹn nìyẹn o, lórí pé wọ́n mú ọmọbìnrin yẹn, wọ́n láàárẹ̀ ò mọ̀ pé bóyá ààrẹ ò gbọ́ sí, bóyá nǹkan tó fà nìyẹn. Then mo rí pé ti fún àpẹẹrẹ ẹlẹ́yà ààrẹ ṣubú láàárọ̀, wọ́n dẹ̀ mọ̀. In fact, ó yà mí lẹ́nu pé Tinubu sọ̀rọ̀ pé àwọn gbọ́, torí wọn kì í ṣe wíwà tí wọ́n gbọ́ àwọn nǹkan bẹ́ẹ̀.
Èmi kò mẹ́kàn ṣubú pọ̀ mọ́ mẹ́kàn tẹ gíní mọ́lẹ̀ náà tagbádá mọ́lẹ̀.
Ẹ náà níbi tí ṣubú ti wá náà nìyẹn.
So àwọn callers ló wá wọlé pé ayé bọ̀bọ̀ ẹ ṣọ́ra yín o, bàbá ṣubú ni o.
Ẹnu wọn ní bàbá, wọn ní bàbá yìí ṣubú.
Wọ́n dáàdì mi ṣubú.
Torí wọn torí wọn mọ support, but bàbá politician lágbára o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láwọn swagger kan táwọn lò.
Bóun bàbá ṣe mọ̀ pé àwọn èèyàn ti bọ̀ ń bá àwọn lórí social media, torí náà Nigeria news ò lè gbé pé ẹ dáàdì ṣubú, Nigeria news ò lè gbé.
Wọ́n lè kà ẹ́ mọ́rò yìí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò ṣe kà mọ́.
Bọ́ọ̀ ni dáàdì wa ṣe mọ̀.
Social media ní agbára.
Alhaji, bí ọ̀rọ̀ grandma Great Britain, wọ́n sọ pé kọ́lọ́ má jẹ́ kí
Ẹ̀jẹ̀ ń dẹ́ nípa yín.
kárìrò Nàìjíríà.
Mrs. Abímbọ́lá, ẹ káàbọ̀ sí orí ètò mọ́. Then grandma wa ti àbí grandpa ti wọlé. Yes. Grandpa Akínpé, ẹ káàbọ̀. Orúkọ yín yẹn ibi tó wà ẹ ọ̀nà ìjìn. Grandpa láti Amẹ́ríkà, torí grandpa méjìlá ṣì ní for now. A ní grandpa kan láti Dublin, a dẹ̀ ní grandpa kan láti Amẹ́ríkà. Yes, Mr. Yomi Ọláyọríjù. Àti ayé àti Àdùfẹ́.
Bẹ́ẹ̀ni.
Grandma mọ̀ gba géèmù kan fún wa tí ó jẹ́ géèmù tó lágbára. Èmi nìkan ni mo padà tẹ̀lé sí kinní yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe kúrò ní studio tán lọ́jọ́ Sátidé?
Bẹ́ẹ̀ni.
Mo bá rí grandma, grandma bá pè mí, wọ́n ní à ń fi kankan pamọ́ fún wa o. Wọ́n ládẹ́ fẹ́ fi ṣe surprise ni.
Ṣé ẹ ṣe ìpè kéré?
Irọ́, bẹ́ẹ̀ ṣe ní dùndùn dùndùn náà. Ẹ wo, mo mọ̀ pé yìí náà máa yanu tẹ́ ẹ bá gbọ́. Wàláhì tàlà, ọjọ́ Sátidé yẹn ní birthday grandma ṣá. Mo ló máa ṣọ́ọ̀kì yín. Wọ́n náà mọ̀ fi pamọ́ fún wa ni. Mo ní grandma, wọ́n ní Ṣé bẹ́ẹ̀ wá studio?
Tó kọjá lọ. Bẹ́ẹ̀ni.
Ẹ ti kódà kò tí ju 30 minutes tẹ́ lọ tán. Mo ní grandma, wọ́n ní hàn. Èní ni bẹ́ẹ̀ de yín, mo ń sọ lọ́jọ́ Sátọ̀dẹ̀ yẹn, wọ́n ní hàn. Tó yẹ káàntì Àdùfẹ́ lọ kì í kí etí yín gan tí ó bá kúrò níbi tó wà kó sún sí ẹgbẹ́ kejì. Grandma ní bẹ́ẹ̀ de yín.
Kò tí wàá pẹ́ jù. Second program, grandma láàfin wìkì la máa dedicate ewì òní fún ní second program.
Ọ̀gá.
Àbí bóyá ní àti Àdùfẹ́?
Tó ẹ máa bọ́rọ̀ yín bọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji, ọlọ́mọ jẹ́ kí ariwo Nàìjíríà, nítorí pé ǹjẹ́ ṣé àwa ọ̀dọ́ Ṣé a ní future bí lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ìyálòde QH Radio láti Amẹ́ríkà, mọ̀mọ́ náà ti wọlé sórí ètò. Ọ̀túnba náà dẹ̀ ti wọlé o, Mr Abdullahi. Bákan náà àti kí Alájà Olúbùnmi, ìyá àwọn ẹyẹ, pẹ̀lú ìyá àwọn boys náà tó ti wá wọlé, àǹtí Mọ̀dínà.
Àti Mọ̀dínà.
Ẹ má sún èbó lónìí o, yóò bá gbogbo ẹ o.
Bẹ́ẹ̀ni, ohun tí mò ń bá bọ̀ náà ni pé
Ah, ọ̀tọ̀ mọ̀mọ́ Ìjẹ̀ṣà, wọ́n làwọn ti send 10,000 sí Àdùfẹ́.
Nínú ọ̀rọ̀ ìyá, nínú ọ̀rọ̀ grandma.
Ẹ tẹ Ìjẹ̀ṣà tẹ kì í sí ẹ tẹ kì í ti ní kí ẹ tẹ kì í ti send owó fún wọn làwọn fàdúfẹ́ 10,000.
Ẹ ṣe àdúpẹ́ máa o.
Ọ̀yá, ayé gbẹ̀gbẹ̀ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Nínú ọ̀rọ̀ ayékòótọ́ àdúrà tó kọ́ mú ló pé ṣé àwa youth ṣe a ní future lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí pé tí youth Nàìjíríà tó máa ń ní future lórílẹ̀‐èdè mi bọ̀, lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ ṣá ní future? Torí ẹni tí wọ́n tó lè di protest tí wọ́n mú yìí kì í ṣarúgbó.
Kò ṣàrúgbó.
Youth ni.
Youth ni.
Tí election bá dẹ̀ dé, kì í ṣarúgbó náà máa ń lò, youth ni. Bí ọ̀rọ̀ tí ìyálóde gíríbìtì náà máa ń sọ wípé àwọn youth àwọn sọ pé ṣé mi nìkan wàá pa ni, ṣé mi nìkan wàá pa ni? Meanwhile, wọ́n dẹ̀ ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan.
Àfẹ́ kan pa wá.
Kò dìgbà wọ́n dẹ̀ ń pàpà pa wá.
wọ́n dẹ̀ ń pàpà ń pa wá.
Kò dìgbà tó bá tó yìnbọn pààyàn ní orí pé ìjọba ti pààyàn, alájí o. Irú woman tó wà ní arrest by àǹtí Ọláyínká.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ń pa díẹ̀díẹ̀ lọ́wọ́.
Wọ́n dẹ̀ ní wọ́n ní baby lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Kódà gan wọ́n ní wọ́n ní kinní kan bíi kinní kan, àrùn kan tí wọ́n dákọ̀ gan.
Wọ́n ti ń pa díẹ̀díẹ̀ nìyẹn.
Wọ́n lẹ́yìn tó mú wọn gan sọ pé tó bá lè kú síbẹ̀, kó kú síbẹ̀.
Nítorí pé ṣé ó yẹ kí olóòótọ́ kó kú sípò kà ni?
Protest tó dẹ̀ wá ṣe kan tó burú jù.
Èyí tó dẹ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni ọ̀pọ̀lọpọ̀ olóòótọ́ wọn ń kú sípò kà. Gbogbo bí mo ṣe ń wo bí daddy mi, torí wọ́n á sọ tí màá sọ dáadáa, wọ́n á ní daddy mi.
Kó lè yá àwọn èèyàn.
Bí daddy mi ṣe dẹ́kọ̀ọ́ tó dijọ́ léyà tó ń lọ kírun, Ọlọ́run aláàjì kò kàn dá kí ẹ máa ṣègbà fáwọn ẹgbẹ́ bàbá ìpèlú ẹ kí ẹ máa gbé Bọ́lá Ahmed Tinubu ṣe, torí bẹ́ẹ̀ ṣe wà tẹ́yìn rẹ́ni tínú yín ń dùn, ebi ń pa àwọn èèyàn.
Inú àwọn èèyàn ò dùn.
Kí wàá lè wá ń ṣèjọba lé lórí? Kí lè ń ṣèjọba lé lórí tínú àwọn èèyàn ò dùn?
Ọdún kan ti lọ báyìí.
Inú àwọn èèyàn dùn pé ọdún bá wọn láyé ni o, bọ̀ sí tó ṣe táwọn èèyàn wà tá fi ṣọdún, aláàjì, inú ọ̀pọ̀lọpọ̀ ò dùn. Meanwhile, aṣọ olówó iyebíye lẹ́yìn kó sọ́rùn, ẹ kó mọ́tò sọ́nà tí adé ń jara lù àwọn tó dìbò fún yín. Ibi tí wọ́n ti wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé àwọn tó ń sọ wípé olórí orílẹ̀-èdè ò mọ̀ sí arrest wọn arrest woman yìí, báwo lolórí orílẹ̀-èdè ṣe ní mọ̀ sí? Tábà wá sọ pé ọjọ́ tó arrest woman yìí, bóyá wọn wà á mọ̀, ǹjẹ́ ọjọ́ kejì, ọjọ́ kẹta, ṣé wọn mọ̀ sí ni? Ètò wọn fi mú ọmọ president orílẹ̀-èdè nígbà tí Mohbad kú, tó lọ fún ìyàwó Mohbad lówó, ṣáfẹ́ sọ pé kò mọ̀ sí ètò ìṣẹ̀lẹ̀ báyìí? Àwọn IGP àbáwọn náà tún mọ̀ sí pé wọ́n arrest èèyàn, kí lẹ́ni ẹlẹ́ni ṣe?
A kí àǹtí Àjọkẹ́ káàbọ̀ láti United Kingdom. Àǹtí Àjọkẹ́, ẹ kú àṣekọ ọdún. Mo dẹ̀ kí Mr Benjamin, broda wa tí wọ́n máa ń pè láti America ẹ̀, láti Maryland. Grandma àfin, màmá náà ti wọlé.
Gbogbo tó ń ṣẹlẹ̀ tá à ń rí i, ó ti fojú hàn, ó ti fara hàn, àtinú ọ̀rọ̀ àtinú òṣe, ó ti fi hàn pé aláàjì, àwọn ìjọba tí wọ́n ń darí wa, àwọn ni wọ́n ń bẹ lórí ọ̀rọ̀ Mohbad.
So ó ti ń hàn báyìí.
Ó ti hàn ní, kí ṣe pé ó ti hàn, ó ti hàn ní wípé àwọn ìjọba tó ń darí wa, àwọn ni wọ́n wà lórí ọ̀rọ̀ Mohbad. Bẹ́ẹ̀ ni, àti láti ìpínlẹ̀ Èkó ni o, àti láti federal ni o, wọ́n wà lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ jọ̀ọ́, kí ni Mohbad ṣe tó fi di pé àwọn ìjọba wa wà lórí ọ̀rọ̀ Mohbad? Torí tí bá ṣe pé ìjọba wà lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo ọ̀rọ̀ tí ìyá Mohbad gan sọ, ìyá Ìmọ́lẹ̀ ń sọ lẹ́nu, ọ̀rọ̀ tí Wùmí ń sọ lẹ́nu, ó ti tó ní evidence pé kí lè mọ̀ nípa ikú Ìmọ́lẹ̀.
Ó ti tó ní evidence.
Àwọn kan tó yẹ bẹ́ẹ̀ ni Alhaji ṣe bí àwọn èèyàn olùṣàwà mẹ́gbà tí Mohbad kú, Wùmí sọ wípé wọn fẹ́ jẹ́ kó ń sọ̀rọ̀, wọ́n ní kó máa sọ̀rọ̀.
Pé tó ń bá sọ̀rọ̀, irú tó ṣẹlẹ̀ sọ́kọ òun
tó ń bá sọ̀rọ̀, sọ́kò òun ó máa padà ṣẹlẹ̀ sóun.
Ìyẹn ni pé wọ́n ń threatening ẹ̀ torí pé ó mọ àwọn tó pa Mohbad. Níbo là ń gbélé ayé? Níbo là ń gbé Nàìjíríà lọ? Nígbà tó bá jẹ́ pé àwọn olórí tá à ń dìbò fún, àwọn náà ń ṣekú pa àwọn ògo ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé wọ́n mọ̀ pé àwọn ológo, àwọn ọmọ wọn ológo, wọ́n ń ṣekú pa àwọn ọmọ ológo orílẹ̀-èdè Nàìjíríà.
Ah, nǹkan ńlá lọ̀rọ̀ yẹn.
Over 9 months báyìí, àwa ti wà lórí ọ̀rọ̀ Mohbad.
Ah.
Alhaji, ohun tí àwọn ọlọ́pàá fi kó àwọn dàrúsà àdúrà gbogbo àwọn tó wà nulẹ̀ ni wípé wọ́n mọ ohun tó ṣẹlẹ̀ nulẹ̀, wọ́n mọ ibi tí kú Mohbad ti wá, ṣùgbọ́n gbà tó ti jẹ́ wípé ọwọ́ àwọn ìjọba ló wà ń bẹ̀, òun náà ṣe ń fi wọ́n lẹ̀ tán ṣe wọ́n ṣe ní freedom.
Tí wọ́n ṣe fi wọ́n lẹ̀.
Torí ẹ̀ náà ṣe ní freedom, nítorí pé tí wọ́n bá fi ọwọ́ líle mú wọn, Alhaji, wọn àkọ́kàn tó àṣírí o. Wọn àkọ́kàn tó àṣírí ìjọba, nǹkan á dẹ̀ bẹ́ sílẹ̀.
Nǹkan á dẹ̀ bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, nǹkan á bẹ́ sílẹ̀. Ọ̀rọ̀ ọ̀bẹ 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 náà ni wọ́n ń sọ. Wùmí sọ̀rọ̀ ọ̀bẹ, ìyá Mohbad sọ̀rọ̀ ọ̀bẹ. Nítorí mú ìyá Mohbad sọ wípé bàbá Mohbad lè rán Prime Boy láti wá gún lọ́bẹ, ó mọ̀ ìpọ̀rọ̀ ọ̀bẹ ni, ṣùgbọ́n kò mọ̀ bí channel ọ̀bẹ ṣe wá.
Ó kàn fi ìtara sọ.
Ìtara ló fi sọ látàrí pé ìjà tó ń bẹ láàrin òun àti ọkọ ẹ̀, ṣùgbọ́n mọ̀ pé channel ọ̀bẹ náà fi pa Mohbad. Ohun tó dẹ̀ fún mi tara tó fi mú tara fi sọ pé bàbá Mohbad ni, kò ju wípé bàbá Mohbad ti fìgbà kan gbè lẹ́yìn Naira Marley pé Naira Marley ó fìyà jẹ ọmọ òun ni, ṣùgbọ́n nǹkan ló pa ọmọ òun.
Bó ṣe sọ gẹ́lẹ́ nìyẹn.
Wùmí náà dẹ̀ sọ channel ọ̀bẹ. Kí làwọn agbófinró wa ṣe sí? Kí làwọn ọlọ́pàá ṣe sí? Àwọn tí wọ́n ń tì mọ́lé, wọn ò sí nínú incident Alhaji. Nígbà tẹnìkan kò tún wá lè dìde láti gbá front for protest, obìnrin bìnrin ló tún wá dìde láti gbá front for protest. Alhaji, béèrè tẹ́mi àkọ́kọ́ béèrè ni pé kí làwọn media ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí làwọn TV station media ń ṣe? Kí ni radio station ṣe? Ẹ ti ẹ̀ kọ́kọ́ sọ tòótọ́ nǹkan tí lè ṣe yín pa bọ́. Nígbà tí gbogbo TV station, radio station tẹ́ ẹ pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ bá wá ń jókòó lẹ́yìn irọ́, táwọn ń praise àwọn tó ń pa ògo ọ̀la àwọn ọmọ wa, ǹjẹ́ tẹ́ ẹ jẹ́ media staff gan ní Nàìjíríà, ẹ ti gbà wípé nǹkan bímọ ẹ pé ó lè jẹ́ ìní ó kàn lọ́la?
Àbí.
Tí ẹ bá fi iṣẹ́ tẹ̀ ń ṣe kẹ́ ẹ fi jà fún ògo ọ̀la àwọn ọmọ yín, ẹ ti gbàgbé pé bóyá àwọn ọmọ tí ní òwà kàn lọ́la, torí ọmọ ẹnìkan ló kàn lónìí tí obìnrin kan jáde fún láti lead the protest, tẹ́lẹ̀ tó arrest ẹ̀ tán tì mọ́lé. Àtìgbà tó ti tì mọ́lé, Aláàjì, mo respect youth lórílẹ̀‐èdè Nàìjíríà kan dìde fún ẹ̀tọ́ wọn. Ẹ̀tọ́ wọn lélẹ̀. Kí ni ẹni ṣe? Protest ò la ẹ̀mí lọ, wọn àjò lé, wọn àjò mọ́tò. Ǹjẹ́ kí ló ṣe tán fi tì mọ́lé títí náà? Kò sí media kankan tó sọ̀rọ̀ ní Nàìjíríà láti jà fún ọmọbìnrin yìí. Ṣé bá ṣe máa máa jókòó náà ní táwọn ìjọba dẹ̀ máa bàlújẹ́ mọ́ wa lórí, wọ́n máa ṣe bó ṣe wù wọ́n, kò ní sẹ́ni tá a jáde tá a sọ̀rọ̀? Kọ́lọ́fọ̀rùn kẹ Fẹlá Aníkúlápó Kútì á sọ tiẹ̀.
Bẹ́ẹ̀ tiẹ̀ gbé.
Bẹ́ẹ̀ tiẹ̀ gbé bọ̀, á sọ tòótọ́ jáde.
Bẹ́ẹ̀ tiẹ̀ máa gbé lásán.
Á jẹ́ kẹ̀mẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ni gbogbo àwọn olórin lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ kí náà forí wọn ṣe? Ṣé fi ń jà fún ẹ̀tọ́ aráàlú? K1 The Ultimate, ebi ẹ̀yin lẹ campaign, ẹ fúnni campaign fún wọn.
Wọ́n dẹ̀ sún máa rẹ̀.
Now tó wá jẹ́ wípé àwọn kan dẹ̀ ń ṣẹlẹ̀ sí òdà tó kù díẹ̀ káàtó, ǹjẹ́ kí lẹ forin ṣe nísìn? Ṣé bó jẹ́ kẹ́ forin kẹ́ tún fi fún wọn message ni? Wọ́n ṣe protest lẹ́kọ̀ọ́ látàrí pé kí wàhálà máa ṣẹlẹ̀, wọ́n gbé protest lọ sí Àbújá. Gbogbo ẹ̀yin woman rights activist ẹ̀ wà Nàìjíríà, ǹjẹ́ kí lẹ̀ ń ṣe? Kí ló dé táwọn ìjọba alágbádá wọ́n ń rule abẹ́ pé ìjọba military la wà? Míwàá mi ò rò bẹ́ẹ̀ pé ìjọba military gan wa le tó báyìí.
Ẹnìkan sọ lórí ètò, wọ́n ní kò le tó báyìí.
Ìjọba military, aládì, inú ìjọba military lèmi gbádùn jù. Nínú ìjọba military lèmi gbádùn jù.
Torí gbà táwọn àtẹ̀sí wa ń bàdàn nígbà tí àwọn gómìnà gba military, Abdulkareem Adisa, Ọ̀rẹ́sànyà, bẹ́ẹ̀ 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 lọ, ìjọba military lèmi gbádùn jù Nàìjíríà. Ìjọba ológun, ìyà náà fi ń jorílẹ̀-èdè Nàìjíríà. Kí ni gbogbo media practitioner ń ṣe? Gbogbo media station Nàìjíríà, kí náà ń ṣe lórí ọ̀rọ̀ injustice táwọn ìjọba wa tí wọ́n fi ń rúlu wa? Ó ṣe jẹ́ wípé nígbà campaign la máa máa jáde tá a máa sọ̀rọ̀, ìgbà wa máa fowó tó àwọn èèyàn lójú. Why not now? Kí ló dé tá a jáde nísìn láti máa fi ẹ̀dùn ọkàn wa hàn? Tí gbogbo state bá ń jáde, ṣé ìjọba àpapọ̀ ṣé lè pa gbogbo òlùrun ni?
Ó wá kẹ́ntì àti wá jáde lẹ́ẹ̀kan náà yẹn ni
Ó wá dàbí pé yàyà gan wá ń dùn máwọn Nàìjíríà nú, Aláàjì.
Mo ti rí protest kan rí ìlú òyìnbó, wọ́n máa lé ní 1 million tí wọ́n jáde lẹ́ẹ̀kan náà. Àwọn ọlọ́pàá họ ni, ọlọ́pàá họ ni.
Kí ló dé tá à ń dákẹ́ fáwọn tán ń fipá rúlu wa?
Ṣùgbọ́n ṣé ẹ̀mí téèyàn 15 bá jáde, ọlọ́pàá máa sáré gbé ẹ lọ kó wọn, ẹ kó sínú mọ́tò kìnìún bẹ́ẹ̀.
Aláàjì, bíi tí màá bá ti parí ọ̀rọ̀ mi, àwọn oníṣẹ̀ṣe ni.
Ok, ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe lè fẹ́ parí ọ̀rọ̀ yẹn sí.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe ni.
Ẹ ṣáwò.
Lálàkọ̀kọ́, akí àwọn oníṣẹ̀ṣe o, wọn kò iṣẹ́ o. Ẹ bá ṣe máa kí wọ́n á ní ògbó àtọ́, wọn kò iṣẹ́ o. Ǹjẹ́ kí ni ipa táwọn oníṣẹ̀ṣe ń kó?
For now, wọn àti
Ṣé pátá ẹ̀ ń kó ni wípé àwọn táìsàn bá ń ṣẹlẹ̀, focus ẹ̀ ń tọ́jú ni? Èyí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí gan, inú àìsàn la wà.
Àìsàn tó ju àìsàn lọ.
Àìsàn tó ju àìsàn lọ la wà ní Nàìjíríà. Èyí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, inú àìsàn la wà, because ọmọ ẹnìkan náà pa yìí, à ń wá justice ni. Ǹjẹ́ kí ni ipa táwọn oníṣẹ̀ṣe ń kó? Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin náà ẹ darapọ̀, ẹ̀yin náà ẹ darapọ̀ kẹ́ ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ Mohbad. Tó bá jẹ́ bó lẹ máa gbé lọ sórí ìta, tó bá jẹ́ nǹkan lẹ máa fín ni, káwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad, káṣíìrì wọn máa tú lẹ́yọ kọ̀ọ̀kan.
Àbí bọ́rọ̀ yóò ṣe wá lọ náà rè.
Torí mi tó dé kò ṣe dúró wò mọ́, wọ́n fẹ́ dàbí pé ẹni tó ti jáde lórí ọ̀rọ̀ Mohbad báyìí ká gbé.
Wà náà gan ni. Kò yẹ kó rí.
Ìyẹn ni pé ìjọba lọ́wọ́ nu ikú Mohbad, tó fi di pé ẹni tó bá ń jáde lórí ọ̀rọ̀ Mohbad, wọ́n náwó gbé. Nígbà tó bá máa wọn common ìjòyè, torí èmi ò ìjòyè kán máa sọ fún ẹni tó mọ̀ ẹ̀ kú wípé ilẹ̀ kan làwọn máa tà táwọn máa fi bẹjọ́ jẹmọ́ lọ́wọ́.
Ó burú gan.
Lórí ikú ọmọ ẹ̀.
Ó burú gan.
Ṣé pẹ̀lú tó dẹ̀ ń ṣẹlẹ̀ Nàìjíríà, ẹ̀dẹ̀ fẹ́ jẹ́ kí n dúró kí n ka national anthem pé Nàìjíríà we hail, kí là ń hail?
Grandma tiẹ̀ ní.
Ìpè Nàìjíríà we hail di, kí là ń hail nu Nàìjíríà?
Grandma ní tí ọ̀rọ̀ Mohbad bá lọ bẹ́ẹ̀, wọ́n rárá àrùn ọmọdé àwọn òtún dé Nàìjíríà mọ́ láyé.
Wọ́n parọ́ náà, Alájì. Nígbà tábà lè wà justice fún ọmọ ọlọ́mọ tó kú yìí, tí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tá a bá fi fail tí a wà justice fún Mohbad, wọ́n á máa pa àwọn ọmọ wa ṣeré ni. Bẹ́ẹ̀ ni àjáde ká wá justice fáwọn ọmọ tó pa ní EndSARS, ìyẹn lọ bẹ́ẹ̀. Àtúníjáde ká wá justice fún Mohbad, ọmọ tí ṣe pé inú accident ló ti kú.
Àbí.
Ọmọ tó pa sínú ilé tó wà very healthy, tó gún lọ́bẹ̀ lọ́rùn pamọ́ nínú ilé, tẹ́lẹ̀ ẹ̀ ń bá mọ̀kú nínú ilé, àdẹ̀sẹ́pá lófin lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtijọba bàbá Bọ́lá Ahmed Tinubu àtijọba Fáṣọlá, kó wọ́n ṣe ìjọba gidi, Aláàjì. Bẹ́ẹ̀ nítorí àwọn náà bímọ, wọ́n dẹ̀ níyàwó ilé tó jábí amọ́ tó táwọn bá ti wo gbọ́ ọ̀dájú tó gbé súnmi, sáwọn ìyàwó wọn náà ṣe wọ́n kì í ṣàbíamọ́ ni?
Ìtẹ́nìkan sọ lórí ètò lánàá nìyẹn pé
Sáwọn ìyàwó náà kì í ṣàbíamọ́ ni?
Wọ́n ní ipa wo gan-an làwọn ìyàwó wọn ń kó lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Wọ́n kàn ṣe ọ́fíìsì fún wọn ni, wọ́n kàn jókòó síbẹ̀. Ipa wo lẹ̀ ń kó lórí ọ̀dọ́ tó ń pa?
Ẹ̀san ò lè gbóògùn.
Tí kò sí justice, tó jẹ́ pé gbogbo wa, ẹni tó ti jáde fún justice, kí ni àǹtí Ọláyínká ṣe tó fi tì mọ́lé? Wọ́n dẹ̀ sọ pé ẹni tó lọ́mọ kékeré lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni bá a ṣe gbọ́, kódà wọ́n tún ní wọ́n ní àìsàn kan mi mọ́ bá ṣe sọ lánàá bẹ́ẹ̀.
Ǹjẹ́ torí ọmọ yẹn bá wá ń jà ní Nàìjíríà, á ní Nàìjíríà ò tòrò.
Ó ga o.
Àwọn tó ti tẹ ẹ̀jẹ̀ wọn sílẹ̀ tá àwa justice fún wọn, a máa ní Nàìjíríà ò tòrò. Bẹ́ẹ̀ ni.
Ó ga.
A lè ráwọn olórí orílẹ̀-èdè Níjọ́ ọdún, gbogbo dẹ̀ kó ọkọ̀ aṣọ sọ́rùn, inú wọn ń dùn, bẹ́ẹ̀ nìyà ń jẹ àwọn tó dìbò fún yín.
Tó ètò à ń gbéyẹ̀wò tá a fẹ́ kẹ́ bá wa dá sí o náà ni ọmọbìnrin tí wọ́n arrest l'Àbújá yẹn, ó sì wà látìmọ́lé o. Kí làwọn nǹkan tẹ́ ẹ ní láti sọ fún ìjọba, àtijọba federal, àtijọba ìpínlẹ̀ Èkó? Torí tá a bá ní ìjọba ìpínlẹ̀ Èkó ò gbọ́n pa ẹ̀, àkàntara wa jẹ ni.
Àwọn oníṣẹ̀ṣe kan dìde sọ̀rọ̀ yìí, tó bá jẹ́ pé ọ̀nà ìbílẹ̀ náà lágbègbà kánjẹ́ kan dìde sọ̀rọ̀ yìí, nítorí pé àwọn tá a dìbò fún ipe kan ṣèjọba lórí wa, wọ́n ti dà wá, wọ́n ti dà wá ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ṣé bí tí Mohbad lárí ta àti ẹ̀gbẹ́jáde tá à ń sọ, ǹjẹ́ ẹ mọ̀ ìyá ọmọ ọlọ́mọ tó ti dá lẹ́mìí légbodò, gbogbo ọmọ tó pa ní EndSARS, mélòó la fẹ́ kọ sílẹ̀?
A kí mọ́mí wa o, Alájà Àṣàbí, ẹ káàbọ̀ sórí ètò láti
Mélòó la fẹ́ kọ sílẹ̀, Aláàjì, nínú àwọn ọmọ ọlọ́mọ tó ti dá légbodò?
Tí afẹ́kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ arábìnrin tí wọ́n mú l'Àbújá yẹn, wọ́n ló lọ́mọ lọ́wọ́, kódà wọ́n tún ní bóyá asthma bí yóò ṣàdákọ̀ àrùn kan ṣá. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn
Ó yẹ kí gbogbo mídíà Nàìjíríà, ó yẹ kán dìde.
Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn ará ilé ká gbọ́n tí wọ́n máa bá wa sọ lórí ẹ̀. Ẹ ló sá o.
Alhaji Hamzat Quadri. Mo kí yín, Alhaji o.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn o, Alhaji. Mo kí yín o. Ẹ kú ọdún, ẹ kú yètò o.
Yes sir.
Ẹ ṣọ̀pọ̀ ọdún lórí ilẹ̀ alàyè o.
Àmín, àmín.
Ìdáyé ọdún tó ń bọ̀ inú ọ̀tún ọ̀tún ni o. Ilé ńláńlá, mọ́tò ńláńlá, ẹ̀mí gígùn àtàláfíà fún yín ẹ̀yẹ orí ìyàwó, lórí ẹ̀yẹ, lórí ẹbí, lórí ara.
Àmín o. Àmín.
Títí kan ayébọ̀bọ̀ díje bàjẹ́ àǹtí Àdùfẹ́ Akéwì, gbogbo ọkùnrin obìnrin tó ń bẹ nínú stúdíò. Ire ayọ̀ ló máa jẹ́ titi wa nínú ọdún kọ̀ọ̀kan o.
Àmín o, àmín, àmín.
Ayébọ̀bọ̀.
Mo kí n sà.
Ẹran yẹn, ṣé ọba ìbọ̀ ṣó rọ̀ dáadáa?
Àwọn ó rọ̀ dá ẹ ṣe ọ̀nà fún mi, ó rí bó ṣe jẹ́.
Ó ní bó ṣe jẹ́.
Kò fẹ́ nǹkan tó le, wọ́n bọ̀ dáadáa, wọ́n sì dín wọn àdíngbẹ, wọ́n di lọ́lọ́fọ̀rọ̀, ó wá wù mí, ó wù ẹlẹ́dàá mi.
Àwọn ajẹyàn kókò àbí yẹn kílẹ̀ yẹn náà.
Ìyẹn gbẹrẹ.
Ìyẹn gbẹrẹ.
Mo gbọ́ gbogbo ohun tí ẹ tẹ̀ ṣe lálàyé lórí program gbàtẹ̀ délé nìkan sí. Iyán àgbẹ̀ fútù lẹ́ tó wá jẹ.
Bẹ́ẹ̀ni.
Gbẹrẹ fùtù.
Ah, ayé bọ̀bọ̀, ẹ ti pẹ́ lóko, ẹ ti pẹ́ lóko.
Òrìjìnà ọmọ oko tó gbó kírákírá.
Ẹ ti pẹ́ lóko, ẹja kọ̀ọ̀rọ̀ abẹ́tò lọ níwọ̀nba. Alhaji Hamzat Quadri.
Yes sir.
Lórí ẹni ká bẹ̀ẹ̀bẹ̀ sọ́dọ̀ Nigeria government.
Bẹ́ẹ̀ ni, torí ibi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n náà ti mú ọmọbìnrin yẹn sílẹ̀, wọ́n dẹ̀ filẹ̀.
Bẹ́ẹ̀, nǹkan kan ṣo ni mo kọ́kọ́ fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀. Nǹkan kan ṣo mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀. Kí n tó wá dánu lé ọ̀rọ̀. Grandma, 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 ṣé ní surprise tẹ́ ṣe fún wa? Àwa gangan ló yẹ ká fún yín ní surprise. But surprise ńlá gangan ìtẹ́ fi jẹ́ grandma fún wa. Òun lè fi hàn wáyìí. Grandma, ó dá o, èmi wá ń fi àkókò sọ fún yín pé ẹ̀mí gígùn àtàláfíà ara fún yín o.
Àmín o.
Àmín, àmín.
Okun àti agbára tí Ọlọ́run sì fi fún yín kó sì máa lékan sí i títí di ọdún tó ń bọ̀.
Àmín. Àmín.
Grandma, 30 ọdún lẹ́nu òkè gbẹ́ngbẹ́ng ni o.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ gbọ́?
Àgbọ́yé.
Nítorí 200 ọdún fún ọmọ ẹ̀dá dámọ̀, ọdún kan ni fún yín o.
Àmín.
Ẹ jẹ́ n ra dá dúró bẹ́ẹ̀ fún yín, màmá mi. Aláàjì, ṣé ẹ rí, mo fẹ́ ká mọ kinní kan o. Saheed Elégùṣì ó ń ṣe gbogbo nǹkan yìí ká kí gbogbo àwọn èèyàn tó ń kígbe fún justice for Mohbad kí wọ́n bá lè dákẹ́ ni. Ǹjẹ́ wàá mọ̀ torí ohun tó ṣe ń ṣe gbogbo nǹkan yìí? Nítorí wípé ọkùnrin wa ní àbíamọ, obìnrin wa ní àbíamọ nínú stéètì kọ̀ọ̀kan, especially àwọn ìyá wa ní obìnrin, wọn ò jáde kán tú aṣọ dànù. Ta ló ń pè ní Saheed Elégùṣì? Ta ló ń pè ní Nàìjíríà president? Táyọ̀wọ́ agbára kúrò. Ṣé rí Tinubu kọ́ ló ń rule Nàìjíríà o. Saheed Elégùṣì ló ń rule Nàìjíríà pẹ̀lú Ẹgbẹ́tókun, IG of police. Kò ń ṣe bàbá Tinubu is not our Nigeria president. Bola Ahmed Tinubu is not the one that is ruling us. Is not. Saheed Elegushi pẹ̀lú IG of police Mr. Ẹgbẹ́tókun, àwọn méjèèjì náà rule Nàìjíríà. Ṣáwálẹ̀ ni pé àwọn justice fún Mohbad kó wá di ọ̀rọ̀ ni, kò lè di ọ̀rọ̀. Ní ọjọ́ tó lọ mú woman yẹn, Madam Yinka, àwọn tó lọ mú wọn ò wọ uniform. Wọ́n ṣe ọlọ́pàá tó wọ uniform. Mo dẹ̀ láì obìnrin yẹn, ó yarí fún wọn, ó ní wọn ò lè gbé òun kúrò níbí báyìí. Ó ní police station tó wà ní judicial títí òun gangan, ó ní ibẹ̀ ni wọ́n máa gbé òun lọ. Obìnrin dẹ̀ kún mẹ́sí, ó dẹ̀ fi mọ́tò tẹ̀lé ẹ̀, ó dẹ̀ lọ sí police station tó wà ní Aràjẹ, ó dẹ̀ ṣàlàyé fún wọn. Ǹjẹ́ bìlí pé nínú àwọn tó fẹ́ lọ arrest ọmọbìnrin yẹn, Elégùṣì dẹ̀ ń pè wọ́n wípé kí ọmọbìnrin kó jẹ́wọ́, kí Madam Yinka jẹ́wọ́, tó bá jẹ́ pé Bukky Jesse wà ní Àbújá, kó sọ pé Bukky Jesse ló rọ̀ wọ́n. Mo rò pé ìgbọ́dọ̀ mú.
Àgbọ́yé, àgbọ́yé.
Ó dẹ̀ ti ọ̀rọ̀ bọ ọmọbìnrin lẹ́nu, ọmọbìnrin ó dẹ̀ sọ fún wọn níbẹ̀ pé kódà gan Bukky Jesse níbẹ̀ kó ń wò lórí show, ipò òtí ẹ̀ rírí live, kò pé orí òun ò ní nọ́mbà ẹ̀rí. Ẹ wò gbèsè ayé tá à ń lò nílùú Nàìjíríà. Saheed Elégùṣì ló ń pàṣẹ, kò ń ṣe President Tinubu ló rule Nàìjíríà. Tí President Tinubu bá wá ní pé àwọn ò gbọ́ kankan tó ṣẹlẹ̀ láti ọjọ́ Sátọ̀dé tán ti gbé ọmọbìnrin yẹn, ṣé Ṣèyí Tinubu ò gbọ́ wípé wọ́n gbé ọmọbìnrin yẹn? Kó pe bàbá ẹ̀. Mohbad kú, Ṣèyí Tinubu roughly ₦15 million ló kó ló lọ kó fún àlè Mohbad. Ó kówó yẹn lọ kó fún àlè Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ senator wa tó wá fún àlè Mohbad ní owó pẹ̀lú Abóṣìdí Abáyàdé tó náà lòún bí Mohbad, wọ́n wá fún wọn ní owó. Wọ́n tún ní pé kílẹ̀ ọjọ́ yẹn tó ṣú, Madam Yinka tó mú yìí o, ó ń tọ́mọ lọ́wọ́ o, wọ́n lọ́mọ yẹn ò tí ì wọ oṣù 7 o. High blood pressure obìnrin yẹn ní ìbílẹ̀ pé ó high. Àwọn tó ń dẹ̀ fẹ́ mú tó gbé Yinka lọ sí police station yẹn, wọ́n dẹ̀ pé Elégùṣì. Elégùṣì dẹ̀ sọ pé tí ìyá tó bí òun tó bá fẹ́ kú, wọ́n jẹ́ kí ìyá tó bí òun ẹ̀ kó kú. Bí bẹ́ẹ̀ kí lọ́dún ìyàwó òun bá fẹ́ kú, kí ìyàwó òun kó kú. Gbogbo àwọn ọmọ tí Saheed Elégùṣì bí tó jóbìnrin tó bá fẹ́ kú kó kú. Ṣé Mr President máa ní bóun ò gbọ́? Ṣé kò yẹ kí Mr President kó pe Mr Ẹgbẹ́tókun, kó dẹ̀ jẹ́ kó yé pé lágbájá ni ẹ̀, nítorí peaceful protest rally tí wọ́n ṣe náà ṣe mú ọmọbìnrin yìí? Ọmọbìnrin ò tí ì lẹ́sẹ̀. Bukky Jesse pé lórí program Bukky Jesse, Bukky Jesse pọ̀ ọ̀gbẹ́ni kan ní àná ní London bẹ̀. Tẹ́ bá bí ọ̀gbẹ́ni yẹn, bí daddy yẹn bó ṣe analyse ibẹ̀, kò tiẹ̀ yẹ kó tiẹ̀ gbé obìnrin rárá, nítorí bàbá ẹgbẹ́ lọ Bukky Jesse pé mọ́tò mélòó náà bàjẹ́, ilé mélòó ni wọ́n jó, wọ́n dẹ̀ ní kò tiẹ̀ sí gbogbo nǹkan yẹn. Ṣé Mr President ló ní kan lọ gbé Bukky Jesse ní rárá? Ṣùgbọ́n ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ báyìí lọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọbìnrin yẹn. Bàbá yẹn ní pé kò tiẹ̀ yẹ kó tiẹ̀ fọwọ́ kan obìnrin yẹn, which means kò sí òfin nílùú Nàìjíríà dípò kíkà tiẹ̀ lè ní pé òfin ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò sí òfin nílùú Nàìjíríà dípò kíkà lè ní pé òfin ṣiṣẹ́. Ìwọ̀nba òfin tó create, wọ́n create ẹ̀ fún gbogbo nínú National Assembly níbẹ̀ ni. Ẹ wo ọjọ́ tí Mohbad ti kú, tá a dẹ̀ ń kígbe ọ̀tún, tá à ń kígbe òsì. Ẹ wo gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, látòrí Mr President Saheed Elegushi, ẹ̀yìn Mr Gbẹ́tòkun, IG of police Sanwó-Olú, ṣé wọn ò níyàwó nílé ni?
Mr. Gbajabiamila, ṣé wọn ò níyàwó nínú ilé ni? Ọbaṣá, ṣé wọn ò níyàwó nínú ilé nínú Èkó ń bẹ̀? Wọ́n dẹ̀ gbìyànjú, wọ́n ṣe àṣeyọrí lórí justice for Mohbad. Ah, ẹ wo, wọ́n fẹ́ ká dákẹ́ ni, a lè dákẹ́ o, a ní dákẹ́. Mega rally, ẹ jẹ́ ká jáde, àti ọkùnrin àti obìnrin, gbogbo wa pátá. Ẹ já wá wò ó ní millions of human beings tá a bá dúró sí road, ẹ jẹ́ kó wá kó wa. Mo sọ̀rọ̀ kan níjẹta máa nà pé ní àná ni wípé ṣé ẹ ní international body tẹ́ ń wò yẹn, wọ́n ń wò wá pé ọ̀rọ̀ yìí máa tó sún dé ibì kan tí Nigeria government tó máa sún wa mọ́ ògiri, tá a ní lè sá lọ mọ́, tó jẹ́ pé a máa dúró pẹ̀lú wọn. Nǹkan tó ń wò nìyẹn o, ẹ má jẹ́ àpàrọ̀ fúnra wa. Nǹkan tó ń wò nìyẹn. Dájúdájú, Nigeria president ó mọ̀ nípa ikú Mohbad. Nigeria president ó mọ̀ nípa ikú Mohbad. Ẹjọ́ police ó mọ̀ nípa ikú Mohbad nìyẹn. Bí Saheed Elégùṣì bó ṣe mọ̀ nípa ikú Mohbad, bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí mo kà sílẹ̀ pátápátá ni nọ́mọ́ gbogbo Nigeria leaders tó ń bẹ nínú National Assembly tó ń dẹ̀ jẹ́ Yorùbá ni o, wọ́n mọ̀ nípa ikú Mohbad, nítorí pé bọ́n ṣe sọ̀rọ̀ látìgbà tí gbogbo nǹkan ṣe ṣẹlẹ̀, ibi tọ́rọ̀ ẹ̀ ṣe lọ náà, wọ́n sọ̀rọ̀. Ó kì í sìn, kò sí media kankan tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad. Bàbá Tinubu ní television station. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ṣé ní gbogbo ẹjẹ́ ìṣiṣẹ́ nínú TVC station tó jẹ́ ti bàbá Tinubu, lọ́kùnrin lóbìnrin, tẹ́ ẹ̀ gbé ọ̀rọ̀ nípa Mohbad, ohun tó ṣẹlẹ̀ sí Mohbad á ṣẹlẹ̀ sí ọkùnrin àtobìnrin yín, á ṣẹlẹ̀ sí ọkùnrin àti obìnrin tẹ́ ń ṣiṣẹ́ nínú TVC stations nínú Èkó yẹn, nítorí ẹ mọ òtítọ́, ẹ ṣe òtítọ́, kí òtítọ́ kó dẹ̀ sọ ẹ́ di òmìnira. Bàbá Fálànà, gbogbo ọ̀rọ̀ kò ń ṣe lórí alábàáhùn yín. Kọ́dọ̀ kan kó tó ṣẹlẹ̀ nígboro Èkó, ẹ̀yin lẹ máa ní gómìnà Èkó ibi tó gbé kówó sí, but láti ìgbà kẹ́ ẹ pé conference interview kan meeting, kẹ́ ẹ pé, nítorí ó máa tó kàn yín láti á tó kàn yín láìpẹ́ ọjọ́.
Ẹ ṣeun sà.
Bíbí Fálànà, Ọlọ́run mọ nọ́mbà lé yín. Ọlọ́run mọ nọ́mbà lé yín, ó mọ. Alájẹ máa bẹ́tò.
Ẹ ṣeun sà, ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ káàbọ̀, Ọ̀túnba.
Hello.
Ẹ lọ, ẹ káàbọ̀ sórí ètò, Ọ̀túnba, Ọ̀túnba QH, ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn o. Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Mo kì í sà.
Aláàjì.
Alájì.
Mo kí yín o.
Alájì ń kì í, gbogbo lè ń kì í.
Àǹtí mi Àdùfẹ́.
Àwa ni, yes sir.
Mo kẹ́yìn náà.
Yes sir, ẹ ṣeun sà.
Àkú àṣekú ọdún o.
Àwa ni, yes sir.
Àǹtí mi Àdùfẹ́, first and foremost, kí ló dé tẹ yọ ẹ bá ti fẹ́ parí ewu? Ibi tẹ ti máa ń bẹ́ẹ̀mi làdùfẹ́ o, ẹ bá mi fi bẹ́ẹ̀mi yẹn sí mọ́, ẹ jẹ́ bá mi fi bẹ́ẹ̀mi yẹn sí.
Ó dáa sà, mo ti gbọ́ sà.
Ẹ ti yọ bẹ́ẹ̀mi yẹn kúrò, mo máa ń like bẹ́ẹ̀mi yẹn.
Ó dáa sà, mo máa fi sí sà.
Ẹ o, a kú ètò. Mo fi àkókò yìí mo fi kí grandma ní Great Britain. Wọ́n kú birthday o. Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, pẹ̀lú àlàáfíà.
Àmín. Àmín. Àmín, àmín, àmín.
Inú wọn ti ń dùn, inú wọn á dùn kálẹ̀ o.
Àmín, àmín, àmín.
Grandma ṣe surprise fún wa, wọ́n sọ fún wa.
Abẹ́rẹ́ rí báyìí.
Wọ́n sọ fún wa.
Wọ́n sọ fún wa, wọ́n ṣe surprise fún wa.
Akẹ́yìn náà, ẹ kú ọdún o, ẹ kú ọdún léyà o.
Ẹ wo, alihamdulilayi, ẹ ṣé o.
Ọ̀pọ̀ Ọ̀pọ̀ ẹ̀ láṣẹ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àwa nìyẹn o.
Àmín o.
Àmín o, àmín o. Àkókò ṣọdún bínú wọn ò dùn.
Àbí?
Àkókò ṣọdún kan sínú inú tèmi ò dùn o, èmi ò ní kúrò o.
It's true.
Ibi tí mo ti ń ṣọdún gan sef, bàbá kan, daddy ọ̀rẹ́ mi tó wá láti Nàìjíríà tó wá bá wa ṣọdún, wọ́n ní kémi máa bọ̀ nílé. Mo ní ẹ̀sà, kí ni kí mo fẹ́ wá mú nílé? Kí ló wà nílé? Kí mo fẹ́ wá mú? Ẹ wo, Òótọ́ ni, mi ò purọ́. Bàbá yẹn ní ṣé mo ti wá dọmọ Amẹ́ríkà ni? No, mi ò ń ṣọmọ Amẹ́ríkà bọ̀. Ẹjọ́ ilé mi lélẹ̀, ilé mi wọ́n kàn bí mi síbi bẹ́ẹ̀, ilé tèmi lèmi kó báyìí. Èmi ò ilé wo ṣé ilé ló ń pè yẹn? Tí ilé ò bá da, èèyàn máa sọ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
Burúkú, ilé jàtìjàti, ilé òṣì, ilé òfò, ilé téèyàn ò lè sọ tòótọ́.
Ọkàn èèyàn kò balẹ̀ pẹ̀lú family èèyàn bẹ́ẹ̀.
Téèyàn bá ti sọ tòótọ́ báyìí, ó ní problem. Téèyàn báyìí, problem á máa pè nílé. Ọkàn bí èmi síbẹ̀ ni o, ibẹ̀ yẹn ń ṣe lè tèmi o. Gbogbo àwọn family wa tó kù tó wà ń bẹ̀, ká làbá wa kó wọn.
Àmín, àmín, àmín.
Wọ́n ṣe lé rárá. Wọ́n gbé wọ́n ẹni ẹlẹ́ni lọ gbé, ẹni ẹlẹ́ni lọ gbé tó lọ tì mọ́lé sí. Kí ló ṣe? Peaceful protest, peaceful rally wọn ni, peaceful rally. Ẹ̀dẹ̀ ẹni ẹ lọ tì mọ́lé, ẹ̀dẹ̀ dunú. Àwọn ẹlòmíì wọn àwọn ẹlòmíì máa dunú. Lọ dídì invitation letter ó kó ní nǹkan tó ń ṣe nìyẹn, wọn kò mọ̀ ní. Wọ́n wọ́n ẹni yẹn, òun lọ sọ pé ó lọ́mọ, ó sì kì yẹn, ẹ̀dẹ̀ tì í mọ́ lórí kíni, lórí pópó test.
Wọn ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Protest fún nǹkan tẹ̀ ṣe, ọmọ ọlọ́mọ tẹ pa. Wọn ò ní bẹ̀rù náà ni, wọn ò ní bẹ̀rù Ọlọ́run náà ni. Wọ́n protest ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ń bí báyìí. Jọ ọlọ́pàá ló pa owó lẹ̀ ibi tí máa ìjọ yẹn, ilé kan sùn mi, mo lọ rent hotel pé kí n kàn sí side Washington DC. Alẹ́ alẹ́ pátápátá kó ní mo àti kò dúró tẹ. Àwọn èèyàn lọ protest tó kárí lọ́sọ̀ White House lọ lọ ọ́fíìsì president tẹ bá rí àwọn ọlọ́pàá wà, àwọn ọlọ́pàá protest tó gún ọlọ́pàá lójú. Wọn kò ṣe nǹkan kan fún wọn, wọn kò jẹ́ kó president tọwọ́ bẹ́ẹ̀ lọ kó àwọn ọlọ́pàá káwọn ọlọ́pàá tún máa save àwọn tó ń pò. Bẹ́ẹ̀ náà gbájú hòtẹ́ẹ̀lì mi tí medical ṣe ń lọ, bẹ́ẹ̀ náà lọ́wọ́ àwọn ambulance lọ ṣèṣe, wọ́n á lè tọ́jú wọn láwọn tó ń protest.
Kì í ṣe Nàìjíríà.
Nàìjíríà wà lára ṣọ́ọ̀ṣì tí mọ́ọ̀sì àti ṣọ́ọ̀ṣì tó pọ̀ sí jù, ibẹ̀ lọ ti ń gbàdúrà jù, ibẹ̀ náà lọ ti ń pa, ibẹ̀ náà lọ ti ń ṣòṣì, ibẹ̀ náà lọ ti ń fìyà jẹ aláìṣẹ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ ọkọ tá a fẹ́ ṣe o, èmi ò mọ ọkọ pẹ̀lú ìyẹn ti sùn bọ̀dá a máa gbàdúrà ní pé mi ò ní ṣépè ojoojúmọ́ ṣe bá ti ráyè wọlé sórí ètò báyìí mo dẹ̀. Tá a máa tọ́ka máa kú mọ̀ báyìí tí wọ́n mọ̀ ní tí wọ́n mọ̀ tí wọ́n yà jẹ àwọn èèyàn, kí jẹ́ titi wọn, òṣì ló máa jẹ́ tiwọn.
Àmín, àmín Ọlọ́run.
Àmín.
Wọ́n máa gbádùn.
Àmín.
Ìnira jẹ́ titi wọn tó times 10.
Àmín.
Ìnira máa jẹ́ ní wọ́n máa yàrá, ìnira ló máa jẹ́ titi wọn.
Àmín o.
Tọmọtọmọ.
Àmín.
Tẹbítẹbí.
Àmín.
Ẹ wò nǹkan tá a bá fẹ́ mọ̀, woman rights activist, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sọ̀rọ̀ woman yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà tẹ́ ẹ̀ ń gbọ́, ẹ̀ẹ́dẹ̀ jọ bá wa dìde sọ̀rọ̀ woman yìí. Kò ṣe nǹkan kan, kí ló ṣe? Ẹ̀ẹ́dẹ̀ jọ, à ń bẹ̀ yín. We are begging you, please, please come to this woman's aid. She did nothing, absolutely nothing. She protested, peaceful protest, peaceful protest. Nobody was injured. She's not clamoring for nothing else. We just want to know what happened to Mohbad. What killed that boy in the house? Period. Is that a crime? Please. What kind of government do we have? Government that inflicting pain on people, on the masses that did nothing. We are calling all international bodies. Please come and help us. Come to our rescue, please. We are suffering. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń jẹ́ kẹ́lómi contribute.
Ẹ ṣeun sọ, Ọ̀túnba.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Wọ́n ti ẹ̀ wò pọ́ ọmọbìnrin yẹn, ó ní baby lọ́wọ́, ọmọ oṣù 6.
Hello, ẹ káàbọ̀. Màmá àwọn boys, ẹ káàbọ̀.
Very upset. Mo wà very, very.
À ń gbọ́rọ̀ yín, à ń gbọ́rọ̀ yín, àǹtí Mọ́dínà.
Okay. Yes, sir. So, mo wà very, very, really, really upset right now because that nonsense, rubbish, ridiculous, unworthy, uneducated Oba, abi whatever tó pe ara ẹ̀. I don't care we take. I don't even know who he is, sha. He's very foolish. He's very dumb and retarded. For that stupid nonsense step tó lọ gbé, because now he's guilty of all this. Ó wà very guilty of, because if you know you didn't do it, you did. What tó fi ń show ní pé ìwọ ni wọ́n bá wí, because I don't understand. Kí ni protest ní ṣe as in you arresting people? What is your business with that? At the end of the day, everybody have the right, I mean, the freedom of speech and freedom of movement. You can do whatever you want to do. Anybody didn't say anything tó bá wù at the time and the right, I mean, anytime, because I'm really mad. Like, seriously, I'm more very, very upset right now. Anybody, no need freedom of speech to say whatever you want to say, as long as it's not threatening, or as long as they're not threatening you, and as long as they're not touching you. You can say whatever you want to say. Because I don't understand what that country is, or who those people think they are in that country.
Àǹtí Mọ́dínà.
And you, one day, sọ pé káwọn èèyàn má japa. Of course, everybody will japa because of the stupid government in that country. Those people are very ridiculous. I don't understand what is going on in that country. And they talk about Nigeria is great. Nigeria is not great. No, Nigeria is great as a country. But those bad governors, they are very stupid.
Àǹtí Mọ̀dí
They're outrageous. Like all those people, honestly, I like that.
Bẹ́ẹ̀ni.
Like all of them just need to die.
wà láìtàláì tó wà ní èbó.
They are very useless. Those people are very useless.
Àǹtí Mọ̀dínà.
Starting from their president. President Tinubu or whatever. That great grand, their great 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 grandfather that I need to go rest somewhere. Oh, you say president. I don't understand. President on who? What are you ruling? You're not ruling nobody except for you and your family. And you talk about unruly, unruly, you're not ruling nobody. Anyway, Biden's my president. I don't know anybody in Nigeria. I don't know. They're not my president, so I don't care. They're not my president. I don't live in that country. So that's one. And two, all those senators, all those governors, all those fake people, who are they ruling? And they have the audacity to be coming every 4 years. Like, I don't understand. Actually, I'm just so mad right now. Oh, why you kidding you? Who the hell are you? You Saeed, I mean Saheed or whatever you are. I mean, anyway, at the end of the day, that Oba is not a real title for you. It's not a real title because if you was Oba, the Oba supposed to be a person. I watch your Oba, and I know the way Oba supposed to rule the village or to rule the I mean the town. What kind of Oba is that? And now you see reason why they're always gonna kill you guys. Because at the end of the day, if something happened to that lady in that prison, or something happened to your more lady here, now that Oba is gonna die because at the end of the day, wọ́n máa sun ààfin ẹ̀, wọ́n dẹ̀ máa sun òun àti àwọn family ẹ̀. That's gonna happen because they talk about Nigeria youth should not fight. That's gonna eventually happen because nobody's gonna care anymore.
Bẹ́ẹ̀ni.
Either like it's gonna be a problem in that country. Because one, you talking about you don't know anything about Mohbad's death, but you're talking about people that's help trying to get justice for him, and you going around arresting people, and the uneducated people tó wà ní Abuja or Lagos or wherever they arrested the lady from, they can't think and be like, why are you trying to arrest these people? They're not gonna do it. Or because of Ole, ìjẹkújẹ that all of them is getting. That's what's making them act the way they want to act. I'm pretty sure a lot of them, they travel abroad, and a lot of them, they see all the kids travel abroad. They see how they operate in other countries.
Bẹ́ẹ̀ni.
They see how everything is so peaceful in other countries. Okay, there's no country that's peaceful, but at the same time, people respect each other. There's law,
Bẹ́ẹ̀ni.
and nobody's above the law. Even America, that's bigger. America, that's the biggest Of the biggest of all the country in this world, in the whole world. They still punish the president. They still punish all the governments. Anybody that's in that government, they get punished. So who the hell is those people in that country that is called Nigeria? Who the hell they think they are? That don't feel I won't know, because I don't understand. Those people's crazy. No, something needs to be done.
Bẹ́ẹ̀ni.
Something needs to be done because if anything happened to that lady, that Oba, he has to go down.
Bẹ́ẹ̀ni o.
Him and his chieftaincy or whatever you call them, and all his goons, all his crowd that is into this gangster rubbish that they think they are, they have to go down, including the president has to go down
Bẹ́ẹ̀ni.
because they all plan this together. So if one person do something, all of them is going down. I'm sorry, but that's just what I want to say. Thank you.
All right, ẹ ṣé máa o.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wàdà ò máa ní.
Ẹlú, ẹ káàsán máa o.
Ẹ̀rọ sọ àpẹẹrẹ sá pé tó.
Ètò ní ẹ̀sà.
Wá ṣe rí gbogbo tó kàn ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí lórí ọ̀rọ̀ Mohbad yìí, ìyàlẹ́nu ńlá ló jẹ́ o. Táwa sọ pé irú nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ ní Nàìjíríà, in fact, èmi ò lè believe ẹ̀, mi ò lè believe ẹ̀. Ọkọ̀ dẹ̀ ń ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe bó ṣe wù wọ́n níbi tí ayé lajú dé tìlú dé yìí. Oníkálukú ṣà ń ṣe ìjọba yẹn bó ṣe wù ú. Kò sí wàhálà ṣá, pẹ̀lú kàn rí pé this is going to be a very good opportunity fáwọn PDP tó wà lẹ́kọ̀ọ́ tó wá tó mú ọkọ wọn dáadáa. This is a time tó ẹ̀kọ́ gádà ara wọn dáadáa.
Nǹkan kan náà gbogbo wọn sà.
Wọ́n kẹ̀ jẹ́ ẹ̀yìn ká tiẹ̀ túbọ̀ síbòmíì, ká túbọ̀ síbòmíì náà àyè nítorí ẹnì kankan náà gbogbo wọn wọ́n wà ń bẹ̀ almost 30 years. Enough is enough. Ẹ̀yìn ká tiẹ̀ tún wò wò, ká tún wò míì náà wò, àwọn nǹkan kan náà gbogbo wọn, ẹ̀yìn ká tún wò ẹlòmíì. Nǹkan kan kí ló ń dọwọ́ bò? Nǹkan tó ń bò lẹ́kọ̀ọ́ yẹn ó ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Eléyìí kàn jẹ́ bó ṣe jẹ́ ni, nǹkan tó ń bò ó ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run kọ́ ni kélé bú wọn lọ́wọ́ ni.
Ọmọ tó ti kú ni táwọn lè ṣe wọn á kàn ṣe kó kí ni wọn bàbá wọn lè gbàgbé ẹ̀, wọn lè gbàgbé ẹ̀ nígbà pé a dúró sórí eléyìí náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ ó lè gùndé tó gùndé yìí.
Àwọn kò fẹ́ kó gbórí mọ́, wọ́n ti fẹ́ ká ti gbàgbé ẹ̀, Ọlọ́run ni ò fún wọn ṣe.
So àwọn olóṣèlú Èkó PDP kọ́ lọ náà lọ múra káàkiri ẹ̀ gbá change tó bá táwọn bá débẹ̀, bóyá wọn bá tún tàn mọ́lẹ̀ sí nǹkan tó ń ṣe tóbi kí ní ìṣe ń lọ yìí tí Sanwó-Olú àfi kúrò mi rò pa lè lójútùú ọ̀rọ̀ ilé Èkó. Ọlọ́run.
Ọlọ́run ju gbogbo wọn lọ, Ọlọ́run ju wọn lọ, a máa rí.
Àmì o, àmì o. Nǹkan tí mo ní kèmí náà, nǹkan tí mo náà contribute nìyẹn sa o. Ẹ ṣe kó ètò ẹ bá gbé tò lọ o.
Ẹ ṣeun Ẹ ṣeun sà.
Àwọn náà fẹ́ jóye o, oyè táwọn oyè kú oyè náà ní o.
Oyè náà ni ó dà a máa.
Ẹ bá náà wòye jáde o.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Jóye o.
Ó dà sà, ó dà sà.
Ó dà sà.
Ẹ ṣeun sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì.
Jagun QH Radio.
Ọ̀wá nìyẹn o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ̀ka sọ sà.
Yes, sir.
Ẹ̀rọ àṣà. Bọ̀lẹ́ sà. Àdẹ̀kù ọdún.
Ọdún nìyẹn o.
Ẹ̀kú àṣekù ọdún.
A kó àṣekú ọdún o.
Ọdún àyàbọ̀ fún gbogbo wa.
Àmín.
Èyí tó ń bọ̀ náà bá aláyà tàlàfíà.
Àmín Ọlọ́run.
Àmín.
Mo kí aláàjì náà ọkú ọdún o.
Aláàjì náà dáhùn.
Aláàjì ń dáhùn, àmín.
Ọdún ilé tó bá wọn láyọ̀, èyí tó ń bọ̀ náà tó bá wọn láyà tàlàfíà.
Àmín. Ìwo màlúù aláàjì ó tóbi.
Ojú ní ti gbogbo wa.
Àmín.
Àmín.
Èmi náà rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀. Ṣebí ẹran tó ń fún yẹn lóyún ṣáà gbẹ jù.
Kò gbẹ́jù.
Kò dẹ̀ rọ̀jù.
Kò jẹ́ rọ̀jù, bẹ́ẹ̀ ni Kò rọ̀jù, ó dẹ̀ lọ lọ́nà fún mi.
Kò gbẹ jù, kò rọ̀jù.
Ẹ ṣeun.
Ṣé ló ń tú bí iṣu ewùrà?
Ìyẹn lè fi jẹ́ ní àbí sẹ́mo.
Ìyẹn ni o, ìyẹn gbẹrẹ mo fi jẹ́.
Èmi náà mọ̀, èmi náà mọ̀, èmi náà mọ̀. Mo dẹ̀ kí yáàfin.
Àwa ni ẹ sà.
Mo kí olórí bẹ́ẹ̀.
Àwa ni ẹ sà.
Agogo ọdún ẹ̀mí wá ṣọ̀gbọ́ ẹ̀.
Àmín o.
Èyí tó ń bọ̀ ní báwa nù bànújẹ́.
Àmín Ọlọ́run.
Mo dẹ̀ kí DJ mo kí wọ́n bẹ́ẹ̀.
DJ Babs J, àwọn náà ń jẹ́ yín, àwọn náà ń dáhùn.
Mo kí everybody.
Gbogbo lé ń kí n sà.
Jẹ́rí ẹ̀mí jẹ́ jí mo máa ń dúrà láti gbé ìbọn tí ẹ wo traffic máa ń pọ̀ lọ́nà gan, so mi ò ráyè wọlé. Èmi náà mọ̀, èmi náà dẹ̀ understand bí gbogbo ẹ ṣe ń lọ.
Ẹ dẹ̀ ti wọlé báyìí.
Jẹ́rí lórí nǹkan tẹ́ mú wá yìí, bẹ́ẹ̀ ni, lórí nǹkan tẹ́ mú wá yìí, ẹ má yẹ kí n parọ́ fún yín.
Ṣe rí ibi tọ́rọ̀ dé dúró yìí, ibi tọ́rọ̀ dé dúró, Mr. Eko tó máa ń sọ kinní kan, ẹ wọ́n máa ń sọ wípé wọ́n pé káwọn èèyàn má ṣe kinní, kọ́ má protest, because táwọn èèyàn bá jáde lẹ́kọ̀ọ́, wọ́n máa pa wọ́n. Ṣe rí, ẹ má yẹ kí n parọ́ fún yín. Ṣe rí, kọ́gùn kọ́gùn kọ́gùn, ibì kan ló máa kọ́gùn sí. Tẹ́ ẹ bá lé ejò àbí ẹ lé ẹran títí títí títí, tó bá kan ògiri, tí ò bá ríbi lọ, máa yíjú padà.
Yóò yíjú Padà ní straight.
Òun ni ọ̀rọ̀ tó wà lẹ̀. Bẹ́ẹ̀ ni, òun ni ọ̀rọ̀ tó wà lẹ̀. Ṣe rí tí àwa youth, because àwa youth sọ pé kọ́ má pa wá, kọ́ má, ok, èmi sọ pé kọ́ má pa mi, ẹ̀yin sọ pé kọ́ má pa yín.
Báwo wá ni má kú olùkú?
Ẹni tí bí náà sọ pé kọ́ má pò ẹjọ́, wọ́n dẹ̀ ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan. Ó dá ẹjọ́, ẹ má bínú o. Ta ló fẹ́ gba Nàìjíríà kúrò nínú ìṣòro tá a wà yìí? Ẹjọ́, ta ló fẹ́ gba Nàìjíríà kúrò nínú wàhálà tá a wà yìí? Àwa náà ni. Bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ ń sọ kinní kan, mo máa ń sọ kinní kan. So ní ẹ Lágége ní last week Sunday, nígbà táwa youth tá à ń ṣe meeting, mo make sure statement kan, mo sọ yìí pé ṣe rí àwa youth gangan fún ara wa, àwa là ń dara wa, especially olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́ ní Lagos, ní Nàìjíríà yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọ̀dàlẹ̀ ni. Ẹ má yẹ ká parọ́ tọ́ra wa jẹ. Ọ̀dàlẹ̀ ni, alábọ́dẹ̀dẹ̀ ni olórí ọ̀dọ́ ní Nàìjíríà yìí. Ọ̀dàlẹ̀ àti ọ̀dàlẹ̀ gidi ni, alábọ́dẹ̀dẹ̀ ni, because ẹni tó kú yìí, ọ̀dọ́ ni. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wò kiri kan, ẹ jẹ́ ká ti nígbà ìgbà tí EndSARS ṣẹlẹ̀ ńgbà yẹn, tó ti yé yín, tó wá pa àwọn èèyàn ní toll gate, tó sọ yí pé àwọn èèyàn kú toll gate. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní toll gate, ẹ má jẹ́ n parọ́ fún yín, olórí ọ̀dọ́ mọ̀ ń pa ẹ̀. Olórí ọ̀dọ́ tó ní ká jáde fún protest ńgbà yẹn, fún EndSARS ńgbà yẹn, ó mọ̀ ń pa ẹ̀. Bọ́n ṣe wọ́n attack àwọn ọmọ ní toll gate ńgbà yẹn, ó mọ̀ ń pa ẹ̀, kò lè sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀, because nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, kò yẹ ká stop. Mẹ́rin ló fẹ́ pa? Àwọn ìjọba ló bẹ̀rù jù láyé yìí. Tó bá jẹ́ gbà tí kinní yẹn ṣẹlẹ̀ toll gate, wọn ò sọ pé ká stop, a sì ń continue, wà láìtàláì. Ṣe rí lónìí, Nàìjíríà ti change, Nàìjíríà máa ti change. Bẹ́ẹ̀ ni, but ìgbà tó ti lọ gbẹ̀yìn gbẹ̀bọ̀dé, tó ti lọ gbẹ̀yìn gbàbọ̀dé, tó ti lọ gbàbẹ̀ tẹ́lẹ̀, wọ́n wá fún wọn, wọ́n ti wọ́n pé àwọn náà sọ fún wa pé a gbọ́dọ̀ gbà, pé ká dúró síbẹ̀. Ẹ wá lọ bàbà àgbàtẹ́lẹ̀ lẹ́yìn. So ẹ wá mọ bẹ́ẹ̀ ṣe máa control wa àti pé ká wọlé padà mọ́. Ẹ wá ní pé kọ́ kó àwọn sójà síta, kan wá attack. Tó bá ti wá attack wa, ọmọ àṣà máa sá kúrò níta. Bẹ́ẹ̀ ni, olórí ọ̀dọ́ lè sọ pé òun ò mọ̀ pẹ̀. Ṣé ní tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ní tá a bá parapọ̀, tá a bá parapọ̀, tá a jáde fún protest lẹ́ẹ̀kan náà, wà láì kò sí nǹkan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, nǹkan tó fẹ́ ṣe tó bá jáde lọ́jọ́ kan ṣoṣo. Bẹ́ẹ̀ ni, tó bá máa pààyàn ló máa pààyàn. Mélòó náà fẹ́ pa? Mélòó náà fẹ́ pa? Olódùn ọmọ sọ fún, mélòó náà fẹ́ pa? Tó bá máa pààyàn ló máa pààyàn. Tá a bá gádà jọ lẹ́ẹ̀kan náà, tá a bá rọ jáde síta, àhá àhá, bọ̀tà ń sá, ìwọ ń sá, eléyìí ń sá, èmi ń sá, tá a ló fẹ́ jà? Ẹ wọ ẹni ẹlẹ́ni tó mú sí, ẹ wo ibi tó mú sí sìn, ọdún ẹ̀ ń tọmọ lọ́wọ́.
Ọmọ oṣù 6.
So now, ibi tó ọmọ oṣù 6, ibi tó yẹ ká ti jẹ́ kọ́mọ̀ lélẹ̀, tá a bá máa jáde síta, kò sí nǹkan tó máa ó ti mọ̀ yí pé tá a bá máa jáde síta, toll gate yẹn láti máa bẹ̀rẹ̀, toll gate yẹn náà máa kọ́lọ́pàá sí. Kò sí nǹkan tó jọ. Tá a bá máa jáde, kó ò ní lọ sí toll gate, wọ́n máa lọ sáàfin ní straight. Bẹ́ẹ̀ ni, ààfin palace wọ́n máa lọ straight. Kọ́ gbé àwọn tàǹkì síbẹ̀, everybody ò gbọ́dọ̀ sá. Tá a bá lọ síbẹ̀, ẹ̀ bò gbogbo ọ̀rẹ́ máa níyanjú. Àbí káwọn obìnrin nísìnyí, àwọn obìnrin tí wọn ò dẹ̀ jáde, mi ò lè blame wọn, mi ò lè bá wọn wí, torí pé kí ni, ẹni tó jẹ́ ìyá ọmọ tó ń wá justice fún òun ò dúró ní dúró kọ́ ní justice fún ọmọ ẹ̀. Tó tí àwọn obìnrin máa sọ pé àwọn fẹ́ jáde? Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ ká ti nígbà wò, tóun bá jáde, tó bá jẹ́ wípé òun jẹ́ abiyamọ gidi, tó bá jáde, àwọn obìnrin máa support ẹ̀, wọ́n jáde pẹ̀lú ẹ̀.
Àwọn ti jẹ́ dodo, wọn ò lè sọ dodo.
Olórí burúkú ọmọ àlè tó máa ṣókú tèmítọ̀la, tí ò ń ṣe abiyamọ gidi.
Nígbà tí ò ti wá justice fún ọmọ ẹ̀, ẹ̀jọ̀ báwo làwọn obìnrin ṣe fẹ́ jáde? Àwọn obìnrin ò ní jáde.
Ó ti jẹ́ dodo kò lè sòdodo.
Bẹ́ẹ̀ni, àwọn oníṣẹ̀ṣe gan, wọ́n dẹ̀ ń sọ kiri kan, wọ́n máa kọ́ sọ̀rọ̀ kan lórí social media. Wọ́n tún jókòó, mo tún ru ọ̀rọ̀ máa yẹn, wòlíì ni. Ó ní bàbá Mohbad kó mọ̀ ń pa kú ọmọ ẹ̀. Ó ní tí ọba mọ̀ ń pa kú ọmọ ẹ̀ ní ṣebí wòlíì ni. Kí ló mú, kí ló ná láti pe àwọn wòlíì àgbààgbà jókòó, kọ́ ṣe meeting, kọ́ gbégbèsè lọ? Tó bá mọ̀ pé wọn ò lè lo tìbílẹ̀, kọ́ lo ti wòlíì náà. Ṣe bí wòlíì ni wọ́n? After all, tí ń bá wò wọ́n dáadáa, aláṣọ pupa ni wọ́n náà. Kérúbù àbí sẹ́ráfù náà máa jẹ́ náà. Kérúbù ń lo nǹkan dúdú náà, àbí wọn ń lo nǹkan dúdú ni? Ẹ jẹ́ ká ti fi tìbílẹ̀ ká fi ṣe. Kò sí bọ̀dì pa àwọn bàbá àwọn oníṣẹ̀ṣe gan, wọn ò lè sọ pé àwọn fẹ́ gbégbèsè láì sí bàbá Mohbad ń bẹ̀, because wọ́n máa nídìí àwọn kọ̀ọ̀kan tó máa lò láti ọdún tó bá. Tó báwo ló ṣe fẹ́ rí i? Ẹ jẹ́ ká ti bíbà, báwo ló ṣe fẹ́ rí i? Kò sọ́nà tó fẹ́ gbà rí i náà. Bọ̀tọ́ àwọn kankan bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, tó ti yẹn ọ̀rọ̀ yá níyànjú. Kò ń ṣe pé oníṣẹ̀ṣe ò fẹ́ dìde láti ràn wọ́n lọ́wọ́, bọ̀ ǹjẹ́ bàbá ọmọ gangan fún ara ẹ̀, ǹjọ́ gbégbèsè káwọn oníṣẹ̀ṣe gan ràn lọ́wọ́? Ó dẹ̀ tó pẹ́rẹ́ wòlíì, àwọn wòlíì dẹ̀ tún wà ń bẹ̀. Ẹ̀dẹ̀ mọ́rú tó táwọn wòlíì ń pa, especially Séráfù, Kérúbù, àwọn gan kéré nú ayé. Ọ̀rọ̀ yá ti níyànjú ti pẹ́ nà ó. Ẹ jẹ́ ká ti bíbá ìwọ̀, ọ̀rọ̀ yá ti níyànjú ti pẹ́ nà ó. Àwọn àdé tètè ẹ̀jẹ̀ yọ tètè ọ̀kan, àwọn èèyàn kan wá pa èèyàn kan mọ́lé, àwọn èèyàn kan. Èmi ò tí ì gbà pé tàná ti wá pa Mohbad mọ́lé, mi ò tí ì gbà o. Inú ilé yẹn ti pa Mohbad, àwọn tó wà dọ́jọ́ wà nínú ilé yẹn lọ pa Mohbad. Ẹ má máa sọ ní pé ìtàná ti wọlé wá. Bẹ́ẹ̀ ni, because Wùmí sọ wípé àwọn 16 làwọn táwọn ń gbénu ilé. Ìjọ tí wọ́n wá, ṣéyàn méjì lọ́ba nulẹ̀ ni? Ṣéyàn méjì lọ́ba nulẹ̀ ni? Ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀ wò náà. Wọn ò ṣe wúndò àwọn tó kù. Ó ṣe jẹ́ Wùmí nìkan lórí ẹ̀ wú, orí àdúrà ò ṣe wú, orí ìdárọ́ṣà ò ṣe wú. Ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀ wò náà. Ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀ wò náà. Ó ṣe pé ó gbọ́ láti tàwọn pàmì láti wọlé o. Ẹ má ká tọra wa. Inú ilé ń bẹ̀ yẹn ní kíní yẹn ti ṣẹlẹ̀.
Ẹ ṣeun sà.
Èmi náà sọ gbogbo àwọn tó wà ní ọ̀rọ̀ yìí, ìbá ìjọba náà ni wàláì tó bá bí ìgbà ọmọ kò ní jèrè ẹyọ kan.
Ẹ ṣeun sà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun sà.
Òfò ló ní ẹ̀kọ́ ń ṣe, òfò ní gbogbo wọn máa ṣe.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ sà. Níbi kulé ò pa ni, tòde ò lè pa ni.
Ayé ayé kò tọ́ ti wọlé báyìí.
Ẹ káàsán, àpò ètò.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sà, a kó àṣekù ọdún ọ̀pẹ láṣẹ láyé o.
Ọdún ayabo fún gbogbo wa.
Àmín.
Hello.
À ń gbọ́ yín sà.
Àlọ́ à ń gbọ́ yín, bó ti jẹ́ pé inú ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n a dúpẹ́ pé ọdún bá a láyé, kọ́lọ́ọ̀bá òkè kó fún wa níjọba gidi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ káàbọ̀ sà.
Bá mi, mo kí yín o, mo kí àǹtí wa Àdùfẹ́, mo kí Aláàjì, mo kí gbogbo ọmọ tó wà bẹ́ẹ̀, mo jẹ́ kí gbogbo fámìlì lápapọ̀.
Àwa ni ẹ sá o, gbogbo lé ń kí yín.
Ẹ sà.
Yeah. Lákọ̀ọ́kọ́ náà, mo kí ìyálóde àti grandma láti UK fún àmọ̀ràn tó gbà mí lánàá. Mo take to correction, but bí ọ̀rọ̀ yẹn ṣe ta mí lára àti
Bẹ́ẹ̀ni.
ìlú tí mò ń gbé, tí mo mọ in and out, ó mo fi sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí ọ̀rọ̀ tí Jagun sọ, ọ̀rọ̀ tí Jagun sọ, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀. Ṣé rí ọ̀rọ̀ tèmi, Nàìjíríà lèmi ń gbé. Àwọn tí wọ́n ti ní opportunity àti kóònù tó ti wà ní òkè òkun, ìwọ̀nba ìròyìn díẹ̀díẹ̀ làwọn ń gbọ́ nípa Nàìjíríà. Àwa là ń gbé bíbà ẹ̀, àwa la mọ̀ bí wọ́n ṣe ń operate pẹ̀lú wa ń bì. Ọmọ kú láti oṣù 9 sẹ́yìn, ààrẹ jẹ́ ààrómìíra.
Àròmíra.
Now, wọ́n ní kó gbẹ́jọ́ lọ sí criminal court àbí court ìjọba. Ayé wọn ò ní grant wọn kí wọ́n gbé ẹjọ́ yìí lọ sí criminal court. Ẹ wo, ẹ̀yin náà ẹ wo ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́ náà.
Ọlọ́pàá ló máa gbé lọ.
Ṣé tó bá nìkan ṣe ni, ṣébi tẹ́jọ́ yìí wà ló yẹ kó sì wà ni?
Bẹ́ẹ̀ni.
Torí ṣé ní púpọ̀ púpọ̀ náà tó wà ní diaspora, wọ́n sọ pé ẹ ká ní sùúrù, ẹjọ́ ò tí dé court, ẹjọ́ ò tí dé court. Àwọn tó wà ní ẹjọ́ yìí, wọ́n ò ní grant kan gbẹ́jọ́ lọ sí kóòtù. Ok, nígbà tí wọ́n ní kí Ó níwèé kan tó ní pé kí wọ́n allow kọ́ lọ ṣe private autopsy, ṣé wọ́n buwọ́lù?
Wọn buwọ́ lù o.
Ìbéèrè mo béèrè ara, ṣé wọ́n buwọ́lù?
Wọ́n buwọ́ lù ó.
Nígbà tí wọ́n ní kó fún wọn ní copy toxicology àbí kí ní autopsy tí wọ́n ṣe tí wọ́n kà fún wa inconclusive, ṣé wọ́n fún wọn?
Wọ́n fún wọn o.
Ọ̀ múlẹ̀.
Inú ìlú tá à ń gbé nìyẹn. So ẹ má yẹ ká máa tanra wa mọ́. Àwọn people yìí, wọn ò ní sàn nìkan ṣe, wọn ò ní jẹ́ kẹ́jọ́ yìí lọ sí kóòtù, wọn ò ní gbà. Bó ṣe máa fèdí délì fọládọ́là fún wa nìyẹn. Wọ́n ti mọ ikú tó pa wá. Gẹ́gẹ́ bí Jagun ṣe sọ, ṣebí a ní youth leader ní Nàìjíríà, àbí ṣáà ní youth leader ní Nàìjíríà ni? Kí la ní nurse àbí kí ló ń pè, kí la ní wọn fún? Ṣùgbọ́n ọ̀rọ̀ lọ́wọ́ kọ́ mobilize ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí pé ok, ẹ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. If at all, ṣé wà pẹ̀lú mi?
A wà pẹ̀lú yín sà.
If even at all, tó bá tẹ̀ mọ́ wá sọ pé wọ́n fẹ́ arrest èèyàn, he will be the number one tí wọ́n kọ́kọ́ gbé òun lólórí. So tó bá wá gbé olórí, àwọn ọmọ èèyàn á mọ irú ariwo tá a máa pa. Ṣùgbọ́n nígbà tó lórí náà ti ń du political appointment.
Kí wàá níṣẹ́ youth leader gan-an?
Ẹ̀hẹ́n. So ìlú tá a ti bára wa dé, tá a bá ń dòdò pé a sì ń lọ sí criminal court tàbí court ìjọba ní ìlú tó lófin ló ti ń ṣẹlẹ̀ o. Ní Nàìjíríà kò lè ṣẹlẹ̀. Wọn ò lè approve kí wọ́n lọ sí court, wọn ò lè approve. Mo mọ àwọn ìjọba tá à ń bá tò ní Nàìjíríà, mo mọ bó ṣe ń ṣe wá. Now, ọ̀rọ̀ minimum wage là ń bá fà láti bí 6 or 7 months ago nísìn, nígbà tí senators ń gba ₦39 million ní 22 working days. ₦39 million ní senator ń gbà ó ní Nàìjíríà o. Kò sí fọ́nì inú owó yẹn. Inú owó yẹn kọ́ láti ra ṣíà sílé o, inú ẹ̀kọ́ láti fuel mọ́tò wọn o. Inú owó ìjọba ló ti ń ra mọ́tò, ló ti ń ra furniture allowance, ló ti ń ra newspaper, food allowance. Kò sínú 39 million yẹn o. Àwọn rep, wọ́n ń gba 29 million ní 22 working days. Wọ́n wá ní kó fún òṣìṣẹ́ tó kéré jù Nàìjíríà ní 100,000. Ẹ̀yin lágbára yóò gbé ṣe nílùú tá a ti bára wa. Ṣé irú ìlú yìí ló máa wá justice fún yàn? Ṣé irú ìlú yìí ló fẹ́ ṣòtòtò òdodo pẹ̀lú àwọn mẹ̀kúnnù, àwọn aláìní? So ẹ jẹ́ ká mẹ́nu kúrò wípé ọ̀rọ̀ tí dé court ìjọba, wọn ò ní jẹ́ kó débẹ̀, because there are so many things tí SAN yìí lọ́yẹ̀ bàbá tó ti file against, ṣùgbọ́n tí wọ́n approve ẹ̀ fún wọn, wọn ò lè para wọn náà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà tó máa wọ́n máa file until tí wọ́n bá approve. Tí wọ́n bá approve ẹ̀, wọn ò lè dá gbégbèsè.
Wọn lè dágbé o.
Ok, ta ló wá fẹ́ approve ẹ̀? Ẹ̀yin náà wọ̀ ẹ̀ tó ló ní ọmọ oṣù 6 lọ́wọ́ tẹ̀túgbé with no count. Ẹ̀ṣẹ̀ wo lẹ count sí lọ́rùn tẹ̀ lọ́ fi gbé? That lady was suffering from high blood pressure, ó ní BP o.
Bẹ́ẹ̀ ni.
Ó nurse ọmọ 6 months o.
6 months, ipò wo lọ́mọ yẹn fẹ́ wà báyìí?
Pẹ̀lú ẹ̀ náà. Ẹ tún gbé. Ẹ mọ condition ẹ̀mí yẹn báyìí. Ẹ wá ní ìlú yìí arojú aráyè. Ẹ gbàgbé ẹ, kò lè rojú, kò lè ráyè. Mo máa ń sọ kí nìkan kí bàbá Mohbad, àwọn náà dì sọ́wọ́, wọ́n dì sẹ́rù. Tí nǹkan ò bá ti ṣẹlẹ̀ la máa ń prevent. Tó bá ti ṣẹlẹ̀, kò sí nǹkan tá à ń prevent mọ́. Nígbà tó mọ yìí kú, ẹ rí òkú ẹ̀ lábẹ́ staircase. Ẹ wà pọ̀ láwọn tó gbé lọ sí police station tí wọ́n reject ẹ̀. Ẹ wà pọ̀ láwọn tó gbé lọ sí mortuary tí wọ́n reject ẹ̀. Kí ilé wọn tún wọ́n sọ pé ẹ fẹ́ fojú rògbò ọmọ yín mọ́? Ẹ bọ́sùtà lọ́sẹ̀gbẹ́ kan kẹ́ ẹ ti wèrè bọ́lẹ̀ pẹ̀lú wọn tó lè bá yín ṣe kí everything ní ìyọjú. Mo agree pẹ̀lú kan tí Jagun sọ, ẹlẹ́rù lówó kọ́ máa bẹ̀rẹ̀ kí wọ́n tó bá bẹ̀rẹ̀ gbẹ́rù ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ojúbọ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Òpùrọ́.
Tó bá ní àwọn fẹ́ lo agbára ìjọba pé tòfin wọn ò fẹ́ fún wa, káwa náà òkè tábà tẹ̀lé lọ sí ìbílẹ̀, ṣèbí kérúbù náà ń pa wọ́n dà, ṣèbó níbi tó lè kànú báíbù, ṣèbó náà wọ́n ṣẹ́ tí wọ́n lè ṣe. Káwọn ló bẹ̀rẹ̀ sí gbégbèsè náà. Òkè tíjọba bá fún wa, kí ló máa bẹ̀rẹ̀ sí jọ ìpínpín lábẹ́lẹ̀ náà?
Kò sí bó ṣe lè rìn tó, kò sí bó ṣe lè rìn tó, iwájú báyìí lójúgun wọn máa ń gbé náà.
Bẹ́ẹ̀ ni.
Ibi tó ti ń tú, ibi tó ti ń tú náà ti ń dé, ibi tó ti ń dé náà ti ń tú. So kọ́ ọ́nà pé gbèsè.
Bí màá pẹ́ ni màá jí ẹwà, màá jí ẹwà, màá pẹ́ wà.
Tàbá fìyànjú sọ̀rọ̀ yìí, ẹ wò, ìjọba ò lè fún wa. Ẹ gbàgbọ́ sọ ní Nàìjíríà yìí o, wọ́n lè fún wọn ní UK, wọ́n lè fún wọn ní US, wọ́n lè fún wọn ní Ghana o, bọ̀ ní Nàìjíríà yìí, ẹni máa kú á kú, ẹni máa kú á kú ni. Ìjọba ò lè fún wa ní anything.
Ah.
Because àwọn fúnra wọn, wọ́n ti gbé sùnmí, wọn ò láàánú lójú. Mo kàn wọ́n ṣe rí youth olórí burúkú ni youth tó pọ̀ jù Nàìjíríà. Olórí, mi ò sọ́yìn láti sọ, olórí burúkú alátẹnujẹ, wọ́n ti ta ọjọ́ iwájú wọn nítorí èlò. Now 2027 ò tí ì dé, ẹ̀mí tí ò mọ̀ pé bí òun máa di ọ̀la tó ti ń deliberate ní 2027, bó ṣe máa campaign, bó ṣe máa ṣe election 2027 ló ti ń bá kiri 2024. Ẹ̀yin náà imagine. Ṣé ìlú tó fẹ́ fún wa ní justice rèé? Ṣé àwọn tó fẹ́ fún wa ní justice rèé? Àwọn ọlọ́pàá náà, àwọn number one enemy, àwọn ní number one enemy. So we are facing a lot. À ń face ọlọ́pàá, à ń face health challenge, kò síná, kò sọ́nà, oúnjẹ wọn. So báwo ṣe fẹ́ escape? Ẹ sọ fún mi.
Ah.
Ẹ wo ayé, ẹ yẹ kọ́ ìlómìnira ìpè wọlé, ẹ kí wọ́n lọ láyé kan pè wọlé. Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ ni ayé kò tọ́ sọ o, ẹ ṣeun sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì ni. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ.
Ẹ káàbọ̀ grandma láti Great Britain, ẹ káàbọ̀ mà.
Wà nìyẹn o, wà nìyẹn.
Ẹ káàbọ̀ mà.
Ṣe ẹ ṣe, ẹ kúlé.
Yes, ma'am.
Mo kí gbogbo lé, mo kálàjì, mo kí ayé bọ̀bọ̀, ayé máìtì.
Ẹ káàbọ̀ mà.
Ayé Canadian, ayé Ghanaian.
Yes, ma'am.
Mo kí Alájì Túndé Babs.
Yes, ma'am.
Babsala.
Gbogbo à ń kí yín.
Ọ̀kan láwọn èyí fún ìjọwọ́. Mo kí gbogbo lé, mo kí gbogbo àwọn tó ti pè náà, ẹ ṣé.
Yes, ma'am.
Mo dẹ̀ kí everybody tó wish mi fún birthday kínní, ẹ ṣé gan. Ọ̀pọ̀ ọdún la máa ṣe láyé gbogbo alágbára Olúwa.
Ìlú grandma, ìlú grandma, grandma, ìlú yín lọ́jọ́ yẹn náà, ẹ sọ fún mi náà ìlú.
Mi ì ní sọ fún yín. Mi ì ní sọ fún yín.
Grandma, màá fún yín 10,000. Ẹ sọ fún mi, ẹ jẹ́, ẹ má bínú, yín fún yín 10,000.
Ìràwọ̀.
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 Ọmọ àjòròsùn.
Tọ́lá gbọ́dọ̀ kì í padà lórí ètò.
Ẹ ṣé gan.
Bẹ́ẹ̀dẹ̀ yín ò tí ì tán.
Ah, ẹ ṣé, ẹ ṣé, God bless you. God will celebrate every one of us. Ẹ ṣé, mo kí gbogbo àwọn tó ti pè.
Yes, ma'am.
Ẹ ṣe rí nǹkan tẹ́ ní ká dá sí. Ṣe èmi sọ fún yín pé ọ̀rọ̀ ìlú yẹn, ẹ kò sẹ́ni tó lè, kò sí ìlú yẹn ò lè rojú. Mo dẹ̀ sọ, tẹ bá rántí gbogbo àwọn nǹkan tí máa sọ pé tí Tinubu bá continue báyìí, tá a bá rí justice fún ìmọ́lẹ̀, tá a bá rí justice fún ìmọ́lẹ̀, kò ní rí ìjọba ṣe. Wọ́n dẹ̀ sọ pé ẹ̀yin àgbàlagbà ní dẹ̀ sọ pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀,
Olódodo á jẹ́ ń bẹ̀, yóò pinnu ẹ̀.
a máa bá wọn pín nínú ẹ̀. Òun ni ọ̀rọ̀ mọ́lẹ̀ máa ṣe. Honestly, nígbà tí calamity bá bẹ̀rẹ̀ sí, òun ò tí ì rí kankan o. Ṣe rí Nàìjíríà tán wà yẹn, tán bá wá justice kan wẹ́n tó pọ̀ mọ́ yẹn, òun ò tí ì rí kankan. Mi mọ̀ bóyá ẹran tí mo sọ fún yín, vision tí mo rí, mo dẹ̀ wá rí gbogbo àwọn tó ń dìde pẹ̀lú ẹ̀jẹ̀. Wọ́n dẹ̀ fi hàn mí ní ojú wọn yẹn wípé àwọn ọmọ tó pa ní EndSARS ni. Èkó ò ní rójú o. Èkó kò ní rójú, kì í ṣèpè o. Kí gbogbo àwọn abiyamọ dẹ̀ máa ń tẹnu mọ́, gbogbo àwọn abiyamọ pátá kán bẹ̀rẹ̀ sí ní máa dìde ń sìn, kán tètè fi wọ̀rọ̀ kọ̀ ṣàdá, kán tètè paná nǹkan tó wà nílẹ̀ yìí immediately. Otherwise, ẹni tí ò rà á sọ nínú ọ̀rọ̀ tó ń bọ̀ yìí o. Ẹni tí ò rà á sọ o. Ẹni tí ò rà á sọ. Mo dẹ̀ tún sọ fún Sanwó-Olú bákan náà ipe ó bímọ o, ọmọ ẹ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ fi wedding ni. Kò sí bọ́n ṣe lè máa dúrà gbà tó Kò sí bó ṣe lè lose and band tó nǹkan tọ́lọ́run tó plan fún òun àti family ẹ̀ kò ní kọjá ẹ̀ o, torí pé Sanwó-Olú mọ̀ nípa ikú tó pa Ìmọ́lẹ̀, Elégùṣì mọ̀ nípa ikú tó pa Ìmọ́lẹ̀, gbogbo àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìkọ̀kan náà ní lọ́lá láì jẹ́ ẹ̀ṣẹ̀ wọn. Ẹ máa wòran, ẹ máa wòran. Wọ́n lè fọwọ́ bo ọ̀rọ̀ yìí mọ́lẹ̀, but ìyà tó máa jẹ wọ́n àti family wọn, wọn ò lè fọwọ́ bò mọ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Wọn ò lè fọwọ́ bò mọ́lẹ̀ because à ń sọ fún wọn nísìn, wọ́n ń ṣe tinú wọn. Tí ìdájọ́ Ọlọ́run bá bẹ̀rẹ̀ lórí wọn, mo sọ fún yín lọ́wọ́ ní gbòkú ọmọ òkú náà máa gbòkú grandchild jáde tí justice bá bẹ̀rẹ̀ lórí wọn. So the earlier is better. Sanwó-Olú, ṣé o mọ̀ pé ẹ ti jẹ́ kí bàbá Ìmọ́lẹ̀ kó fojú sunkún ọmọ ẹ̀? Tẹ́yìn náà bá wá fẹ́ kẹ́ fojú sunkún láti ọmọ first born yín títí di last born yín, àyè sì wà láti tún ọmọlúàbí ẹ̀ ṣe. Sanwó-Olú, I know you very well. Mo dẹ̀ mọ̀ ìyàwó ẹ̀, dókítà níyàwó ẹ̀ dáadáa, ẹni tí mo mọ̀ dáadáa ni. Mo dẹ̀ sọ lórí program yìí, gbogbo ẹnu mo dẹ̀ fi sọ pé ìgbà tí mo meditate, nǹkan tí mo rí ní ojú Sanwó-Olú, mo sọ lórí platform yìí, òtítọ́ dẹ̀ ni, òun náà dẹ̀ mọ̀. So what is needful kí wọ́n bá rí ìjọba ọ̀run wọ̀.
Òtítọ́ ọ̀rọ̀.
Ọmọ láti ìran kínní títí dé ìran kẹrin, wọn ò ní escape ẹ̀sán. Kò sí bó ṣe lè gbà, bó ṣe lè gbé Báíbù tó ẹ ti ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ ní Èkó yẹn, láti orí EndSARS títí dórí Mohbad, títí dórí àwọn lẹ́yìn Mohbad gan, ẹ tún ti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Gbogbo àwọn ọkàn tẹ́ ń gbà, gbogbo àwọn ẹ̀mí tẹ́ ti gbà, gbogbo ẹ̀jẹ̀ tẹ́ ti mú, ake ake látòrí one generation ẹ Sanwó-Olú títí dé the last generation.
Ó ti di dandan.
Tí ò bá ṣàtúnṣe, tí ò bá ṣàtúnṣe. Ẹ̀ẹ́dẹ̀ tó rí pé lọ́yìn lórí program náà mo ti sọ nípa kí lorúkọ ẹ̀, Ojúyọbọ. Mo sọ nípa Ojúyọbọ, mo ní ẹ̀jẹ̀ tó ń ṣàn lọ́wọ́ Ojúyọbọ kò ń ṣe kékeré, kò ń ṣe kékeré. Ṣe ti rí pé tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa múyàn, àti di pẹlẹbẹ ló ti máa bẹ̀rẹ̀ sí ní múyàn.
Bẹ́ẹ̀ ni o.
Kékeré ní ìṣubú tí Ojúyọbọ ṣubú. Èyí tó máa ṣubú, á ṣubú nínú ẹ̀mí, á tún ṣubú nínú ara, tí tó máa fi jáde láyé ni.
Àmín.
Ojúyọbọ lè sọ pé òun ò mọ pé Ìmọ́lẹ̀ kù. Ṣé mo sọ nínú lórí platform yìí long time ago ipe ṣèbí Ṣèyí lọ sanwó, ó lọ sanwó ẹ̀mí tán pa, wọ́n lọ sanwó ẹ̀jẹ̀. Gbogbo wọn náà, gbogbo wọn ní kakos tó mọ ikú tó pa Ìmọ́lẹ̀. Bọ̀ṣẹ́ tí rí mò ń bọ̀ wá, Ọlọ́run kò yá lógún ọdún bọ̀ ní síta wàyí kíákíá ni. Ẹ fi gbogbo wọn sílẹ̀. Wọ́n fẹ́, wọ́n ń dán Ọlọ́run wò ní pé kí lọ́lọ́run máa ṣe bọ̀. Wọ́n ti wá gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ sí ọba Fáráò. Kán lọ ka Báìbù yẹn, kán lọ kà á. Ìparun tó máa dé bá wọn, ó máa jù yẹn lọ. A dẹ̀ máa fojú rí. Obìnrin tó ń mú èmi máa rọgbọ àwọn fámìlì wọn. Ẹ má pariwo, ẹ mọ nǹkan tẹ máa ṣe. Ẹ jáde, ẹ jáde, kẹ fún wọn ní 7 days. Ẹni tó mú ọmọ yín, ẹ jáde sí, kẹ wá wọn nǹkan tó náà máa ṣe. Wọ́n pariwo títí ní kan fi obìnrin yìí sílẹ̀. Peaceful protest ni, kò sí ẹ̀jẹ̀, kò tẹ̀jẹ̀ sílẹ̀, wọn ò bà nǹkan kan jẹ́. Ṣé a ti wá di ìjọba alágbádá gan, ìjọba ológun kò lè tó yìí? Ẹ lọ sí Trafalgar Square bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn ní UK, wọ́n ń ṣe protest lọ́wọ́, wọ́n ń ṣe rally lọ́wọ́, different different country. Wọn ò dẹ̀ ní ká mórí wá kó kọrùn, but gbogbo àwọn orí tẹ́tí ní kán tẹ́tí mú tẹ́tí ẹ̀ títí gé ọ̀run wọn, gbogbo wọn pátá àbíyín léèrè. Tẹ bá ń sùn, wọn máa lé yín kiri ni.
Àmín.
Tẹ bá lọ káàkiri, òun lẹ máa máa rí.
Àmín o.
Gbogbo ọ̀nà yín máa dàrú ni.
Àmín.
Tó gbogbo bá ń jẹ́ tolúwa.
Àmín.
Ẹ mo máa fi àsìkò yìí sọ fún fámílì àwọn obìnrin tó mú kán lọ sí nǹkan tó yẹ kán ṣe. Mí ní fún gbẹnu sọ̀rọ̀, ẹ má bẹ́tẹ̀ bọ̀ Aláàjì.
Ẹ ṣeun grandma, kẹ́ máa retí ewu yín ní second program, níbẹ̀rẹ̀ second program.
Ma, mà.
Ẹ káàbọ̀ ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Hello, ẹ káàbọ̀ mà.
Hello?
Hello, ẹ káàbọ̀ mà. Yes ma.
Ẹ kú ètò.
Ètò ni ẹ mà.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín mà.
Èyí yìí ni àkọ́kọ́ tí mo máa dá sí ètò. Mo máa ń gbọ́ ètò yín, inú mi dẹ̀ máa ń dùn. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín mà, ẹ káàbọ̀ mà.
Láti US mo ti ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ mà, ẹ bá a dá sí mà.
Lákọ̀ọ́kọ́, ẹ jọ̀ọ́, account number tí ẹ máa fi ń san owó yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ̀ sí orí ètò sódà ká lè mọ nǹkan tí a lè ṣe. Àwọn èèyàn people náà wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ tí wọ́n mọ nǹkan tí níbi tí a máa san.
Nọ́mbà tẹ́ ẹ pè wọlé sí, ẹ send message sí nọ́mbà yẹn, wọ́n máa send account number sí yín mà.
Ẹ ṣeun.
Yes ma, ẹ ṣeun ma, ẹ bá a dá sí ma.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Mohbad, ọwọ́ ti kọ́wọ́ ní agbára Ọlọ́run, ó rẹ̀ wá o. Ṣe gbọ́, ẹ má jẹ́ kí ó rẹ̀ wá. Gbogbo nǹkan tí.